Kedere ọ̀yẹ́ ayé la kedere, síbẹ̀síbẹ̀ a ò rí iná ráyé. Ọjà òkùnkùn ṣàlàyé, orí la fi ń mèyí tá a máa ná. Inú ayé jìn kò ṣe é nàgà wò, ara ayé la mọ̀ a ò mọ̀nú. Ayé àdẹ̀gà tún dá lágẹ̀mọ́, àfojúbánirẹ́ finú ṣèkà. Èdùwà nìkan ló lè mú ní kókó ayé já. Ló lè mú ní kókó ayé já.
Ayé ṣókùnkùn, ẹ̀dá tó ń gbáyé rìn nínú òkùnkùn.
Ó ṣókùnkùn Wọ́n rìn nínú òkùnkùn.
Àgọ́dọ̀ǹgbò inú ẹ̀tù ń bá ẹ̀tù
Àgọ́dọ̀ǹgbò inú ẹ̀tù ń bá
Ọ̀yẹ́ ayé là kedere.
Kedere o.
Síbẹ̀síbẹ̀ ayé ṣókùnkùn.
Ó ṣókùnkùn.
Èdùwà nìkan ló lè fi ní mọ̀nà ayé.
Ṣé bíbí tá a bá fi iyọ̀ sí, ṣóun ló yẹ kó ṣomi sí. Ibi a bá ti bẹ́ẹ̀gì ò ló yẹ kó sì rúwé ṣẹ́ mọ́. Eku tó fà kàn sílẹ̀ tó ń jọbọ́, tẹnu ẹni ló fẹ́ gbọ́.
You must be really tired. Tó bá má tó bá tí mo ti jókòó síbí. At least I've been here for like 5 minutes. Tí mo fi jókòó sórí bẹ́ẹ̀dì lẹ́gbẹ̀ẹ́ tó dẹ̀ mọ̀.
Ọ̀rẹ́ mi gan-an.
Á má jẹ́ kó rẹ̀ ẹ́. Á má jẹ́ kó rẹ̀ ẹ́. Ọmọ tó wà nílẹ̀ o. You know you have to touch so many places today. Ó mọ̀ fún àwọn customers wa. They all want it young. Ẹ gbogbo wọn, ìwọ ló fẹ́ rí, ìwọ ló fẹ́ rí. So you don't have a choice than to go to those places. Mo máa lọ sínú kitchen sí. Máa lọ bẹ́ẹ̀ ṣe warm tea. Máa jẹ́ kí milk dùn dáadáa. Máa fún ẹ ní pain reliever tó máa lò. And then pírí báyìí ológun jí èèyàn kan orúkùnrin ẹ̀yẹ lórí tẹ̀.
Èmi náà mọ̀ pé mo máa jáde láàárọ̀ ìbọn, mo kàn ní kí n rest díẹ̀. Mo mọ̀ pé ìrìn tí mo rìn lánàá yẹn, ṣùgbọ́n ló jẹ́ kó rẹ̀ mí sára.
Àwọn ló mọ ibi tó lọ lánàá o, wọ́n ló mọ ibi tó yà sí lánàá o, wọ́n ló mọ o, because ibi tèmi rán ẹ lọ kò ju bí méjì lọ o. Ibi tó bá yà sí ni kí wọ́n ṣàlàyé fún ara ẹ̀. Èní gangan gangan ni àwọn ọ̀rìn ti tèmi tó kàn mí, tó kàn mí gangan. So you go to those places and like I told you, tó bá máa fi mu tí tó lo ìwọ náà mọ̀ náà, òun bá jẹ́ bí dán pain reliever ti fẹ́ fún ẹ kí ara rẹ máa dìde. And then mo kàn feel pé kó tó máa fi ṣetán ilẹ̀ máa ti ṣó sọ́tẹ́mi náà bá jáde máa yà lọ́dọ̀ ẹ̀ Chifẹ́lẹ́, because I know that you wouldn't want to go there, and tèmi bá lọ sọ́dọ̀ ẹ̀ kò tẹ̀sí problems òun like old customer tiẹ̀, so máa yà lọ́dọ̀ wọn kí wọ́n máa wọlé pa ẹ̀.
Mi lọ, mi ì tiẹ̀ lè dọ́dọ̀ wọn láíláí. Máa yẹn ti ní àwọn jù, àfi bí akágò. Bí wọ́n fẹ́ ṣe ń kó pẹ̀lú wọn, kí ló ń ṣe wọ́n tàn kí náwó bẹ́ẹ̀?
Èmi náà mọ̀ pé ò ní fẹ́ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó lè náà yìí tètè sọ́ọ̀tì ẹ̀ sọ́dọ̀ tèmi. Má worry, jẹ́ kí n ti lọ bẹ́ẹ̀ ṣe tí yẹn so that I relax pẹ̀lẹ́ díẹ̀.
Yes, ma.
Ọmọ tó jọ mọ́ mi.
Ọmọ ẹsẹ̀ sí ee okay.
Rọra rọra, sọ pọ̀ ló ń
Street lawa, street lawa.
Kí ló Ọmọ wo ni?
Ọmọ yìí kọ́ rẹ̀. Girl yìí ni girl tí wà tí ẹ̀ jà ní club níjọ́ yẹn.
Irọ́ ni o, òun mà nílò tọ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó
Mo ti ń wọ́ ọmọ yìí ti pẹ́. Mo kàn láìkẹ́ ṣàmì ìmọ̀ wá.
Mi ì trust ẹ, ó tún yẹ pé o fẹ́ lọ bàjá ni o.
No, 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 mi ò bá jà, honestly. Máa dúró máa wọ́n náà.
Ẹ ṣe dáadáa ń bẹ̀ o.
Ó sọ. Mi ò rò bóyá o rántí ojú ìmọ̀ rárá o. Ó mojú ìmọ̀ àbí?
Èmi náà ń try láti rántí ojú mi, but anyway, Simisola lorúkọ mi, but àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Simi.
Beautiful name. Well, my name is Oluwamurewa, but àwọn tèmi máa ń pè mí ní Múre.
Múre.
Nice Same here.
Nice meeting you.
And again, má bínú nǹkan tó ṣẹlẹ̀ ní club the other time. Ó yẹ kó understand bí iṣẹ́ wa ṣe máa ń lọ.
Ìyẹn ti lọ nìyẹn.
Thank you.
You're welcome.
Ọ̀rẹ́ mi wà ní mọ́tò, Lábí lórúkọ ẹ̀.
Really?
Yeah, mo fẹ́ kó meet ẹ̀.
Ah, okay, no problem.
Aya, come. Hi, girlfriend.
Hello.
Hello, darling. What's up?
I'm doing great. Nice to meet you.
Nice meeting you.
You are beautiful. I must say that.
Oh, thank you so much. Oh, thank you so much.
No, she is. She is beautiful. And where are you heading to?
End of the road.
Oh, ṣé o mind? Come on.
Thank you.
Sorry o, ṣé ẹ máa ìhariwo tá a pa ṣá?
Ewele happen, no tún máa mọ́ra. Àbí kí n tún yìn?
All my sexy ladies.
Ṣé máa jẹ́ ìwà
All my sexy mamas. Jojo, Juju, Chuchu, Titi, Kiki, Tola, Yeye, Bibi, Jojo, Chuchu, Titi, Kiki, Tola, Yeye, Bibi, Jojo, give me back.
Ẹ jókòó now.
Wow. This place is beautiful. Ẹ jọ̀ọ́ sọ fún mi, ṣé ìkan nínú àwọn parents yín ló nílé yìí?
Ah ah.
Wow.
Ò fún ọ ni àwọn parents wa báwo? Of course ilé wa ni. Ah, má sọ fún mi pé o ṣì wà lọ́ndẹ̀ èèyàn.
Dúró náà. Nígbà tó sọ̀rọ̀ ó ní pé ṣáwa la ní bíbá yìí. Ṣé o expect pé ká lọ máa gbé lọ́dọ̀ mọ́mísí or ọ̀dọ̀ popsi ni? No, àwa la ní bíbá yìí, of course.
Mo ní láti béèrè lọ́wọ́ yín, báwo lẹ ṣe ń ṣe náà? Ẹ nà ó, báwo lẹ ṣe ń ṣe tẹ fi ń gbé nínú adúrú ilé tó tóbi tó yìí?
Ilé ìtóbi. Sinmi.
Yeah.
Jọ, ṣé ìwọ ṣì ń gbé lọ́ndẹ̀ èèyàn ni?
Of course.
Huh?
Ọ̀dọ̀ àǹtí mi ni mò ń gbé.
Come again.
Like seriously?
No.
Ọ̀dọ̀ àǹtí mi ni mò ń gbé. What's funny? Stop now.
Like seriously?
No.
Gbogbo owó tèmi bá pa, gbogbo iṣẹ́ tí mo bá ṣe, àwọn ni mo máa ń kó fún.
Ó mì pé gbogbo iṣẹ́ tó ń ṣe, àǹtí ẹ̀ ló ń kówó fún. Lórí tata wa yìí, níbi táyé lajú dé yìí, pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe yìí, ọjà tó ṣe é rà tí ò ṣe dá padà, kò sí bá ń gbé nǹkan mi mi ò tà mọ́ ń bẹ̀.
Ó dà pé mi gbọ́rú ẹ̀.
Owó ń kówó fẹ́yàn. Say it again.
But wait. Pẹ̀lú gbogbo pé wọ́n á jáde síta wá lọ ṣe runs, wọ́n á bu ẹ̀ mọ́lẹ̀. Ọkùnrin mi àti mú kíni á ti mú gbogbo ẹ̀ mọ́ra wọn.
Àwọn wọn máa fún ẹ lówó tó máa ná àbí?
Yeah, wọ́n máa ń fún mi lówó tí mo máa ná. Tí bá fẹ́ ra aṣọ, àwọn ló máa ń fún mi lówó kí n fi ra aṣọ. Tí bá fẹ́ ra anything, àwọn ló máa ń fún mi.
Lóòótọ́.
Ẹ nà ó, though ilé ara wọn lọ́wọ́ o, àwọn dẹ̀ lọ kọ́lé tí wọ́n ń gbé yẹn. But it's only that ilé wọn ò fine tó lé.
Ilé tí ẹ̀gbọ́n ẹ̀ ń gbowó ẹ̀ lọ́wọ́ ẹ̀ tó kọ́ kò tún dáa tó lè.
Ẹgbẹ́ ẹ̀. Ah.
Jọ, kí ló wá ṣe gbogbo ilé fún? Abeg, how monkey go dey work? Babu go dey chop am.
I tire, I tire.
Wetin happen now? Pẹ̀lú gbogbo iṣẹ́ tó ń ṣe tó tún máa gbowó lọ́wọ́ ẹ̀. So ọjà ló tó tún forí ẹ̀ sùn sí tó yẹ kó máa gbébi tó dáa. Ọmọ tó ṣiṣẹ́ gbọ́dọ̀ gbádùn ayé ẹ̀ náà.
No.
So kò tún dáa tó lè.
Ah.
Abeg, wake up now. Wake up. See, èmi ò kọ ẹ sáǹtì ẹ o. Nítorí pé àrẹ̀múrẹ̀mú kò sanwó, ó wọ̀ fẹ́ lẹ́mọ ni.
Bẹ́ẹ̀ni.
Bá ṣe ń ṣe níran tiwa, èèwọ̀ bòmíì ni.
Ó yàtọ̀ sí you know.
But you need to wake up, man. Ah ah, it's bullshit. Báwo lè máa ṣiṣẹ́ tẹ́lẹ̀ lómi máa jẹ́?
You know, well said, well said, well said, my dear.
Ah ah. Ṣọ́pọ̀ ló lè nà ó. Ìgbà mélòó ni kíní ìfi ń gbó?
Ah, ewu dẹ̀ ni kó ṣe ti
Lórí tata wà yìí, pẹ̀lú gbogbo nǹkan tá a jọ ń rí yìí, wàá tí wọ́n máa ṣiṣẹ́ fún yàn.
ó ti tán. At this your age. Me too.
Girl.
Tó bá dá wà kó ṣe kí ni kó tún ìhà rẹ̀ pa. A lè kọ́ ẹ nǹkan tó sọ nìyẹn. O ti ẹ̀dá mo fẹ́ join wá bí. Jẹ́ ká lọ.
Ǹgbọ́, alpha.
Ibi báyìí ló jókòó sí tó ń ronú. Ó kàn déédéé fi mí sílẹ̀ nínú bedroom, mo dẹ̀ wá síbí báyìí. Sọ̀rọ̀ náà, ṣé wọ́n kọ́ ni mò ń bá sọ̀rọ̀ ni?
Kí ni mo tún fẹ́ bẹ̀ sọ? Sọ fún mi náà, kí ni nǹkan tí mo tún fẹ́ sọ tó yàtọ̀ sí nǹkan tá a ti sọ látàárọ̀? Ẹ́ àwọn abẹ́ ẹ̀ mú bá ẹ̀ sọ̀rọ̀ wípé kó o mọ bó ṣe máa sọ fún sista ẹ̀. I mean, ṣé o ò fi pé o ti ń dàgbà ni? Ẹ́ o ti ń dàgbà, èmi náà ti ń dàgbà, we need to get married. Mo lè sọ fún ẹ pé mo ti gbalé, mo ti furnish ilé, mo ti ṣe everything síbẹ̀, everything ti wà okay gẹ́gẹ́ bí ọmọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Nǹkan tó lè máa dára dúró pé ká má marry nìyẹn. And I've sort mo ti sort yẹn out. So kí ló stop wa?
Ó dẹ̀ ń yí mi, òun yí mi síbi, òun yí mi sọ̀hún, ó dẹ̀, I mean, tó bá ní nǹkan míì tó fẹ́ ṣe ní mind ẹni kò sọ fún mi. Tó bá dẹ̀ mọ̀ pé ò ní mi fẹ́, tell me. Tètè sọ fún mi sìn kí tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Gbogbo àwọn àbúrò mi ló ti má rí tán. Ah.
Kò sí bàtà daṣọ tá a rí lè fi ọwọ́.
Ooo, má máa sọ yẹn. Aṣọ tí wọ́n bá ṣe ní 2019, tí wọ́n bá wọ̀ ní 2050, ó ti liquidate. So owó yẹn ò jẹ́ mi. Má sọ.
Ṣó fẹ́ gbọ́ mi? Èmi ni mo ní ẹ́, ìwọ ló ní mí. A ní láti rush ara wa now. Ok, jẹ́ kí n tó wá sọ fact fún ẹ. Tí ó bá kí ṣe wípé sister mi travel ni, mo ti mean pé èmi eléni ló máa meet wọn. Ẹ nà ó.
Ìgbà tó dẹ̀ ti sílẹ̀ pé wọ́n. Àwọn kan máa bọ̀ nílé. Tó bá dé talẹ́talẹ́ wọ́n á bá mi bíbà.
Wọ́n máa wá.
Tó bá lè jẹ́ pàrọ̀là náà ni kò sí wàhálà, màá lọ wábì kan lodge sí, màá sùn síbẹ̀ because mo ò lè jẹ́ kán bá mi nílé. Ọmọ àrùn yóò wà responsible ni.
Kò ń ṣe pé bóyá wọ́n máa débẹ̀ yẹn. Tó bá ṣì ní sùúrù dọ́là, ó máa meet wọn.
Wò, tí sister ò bá sí nílé, bóyá kò pè wọ́n. Kó sọ fún wọn pé a fẹ́ ṣe introduction, bye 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 bye. In short, tó bá ṣe dé ká ṣe nǹkan tá a máa ṣe. I want to take you out of this place. Mo ò fẹ́ máa wá sí ìbà mọ́, mi ì ṣeré o.
All right. Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, má worry.
Ah,
Ṣáàjẹ́ kan dé, o máa rí wọn ṣùgbọ́n.
mo ti gbalé now, mo ti gbalé. I'm a big boy too.
I know you're a big boy.
Since tó dẹ̀ ti assure mi pé tó bá ti dé nsìn, I máa ṣe everything. Mi ì bínú mọ́.
Told you. Wọ́n ní kò ní sùúrù.
So whatever you want to, whatever tó bá fẹ́ fún mi nísìnyí, I'm ready.
Wow. Jẹ́ ká lọ sínú bedroom.
Ah ah, wá, jókòó. Ṣebí sister ò ṣàṣìlẹ̀, èmi àti ẹnìkan lọ́lẹ́ làwọn àlẹ́.
You know.
Ẹ wá wa kẹ̀kẹ́ ń bì. Dìde, dìde sókè.
Kò sí nǹkan tó ṣe tí ò bá mi lára mu.
You are so sweet. I enjoyed every second.
Yeah, same here.
You kind of have some unique ringtones. And honestly, I enjoyed you. I enjoyed you. Yeah. In fact, the way it is now, bó ṣe ń ṣe mí bí ìgbà tẹ́ pé I should just take you home to mommy.
Oh my God, you're a clown.
No, it's not a clown.
Are you serious?
Ah, that means you are a wife material. That's what I'm
Uh-uh. Ẹ jọ̀ọ́ o, ibo ni ká fi àwọn tó kù tó wà nílé, ibo ni ká kó wọn sí? Ẹ ṣáà fẹ́ pa mí kékeré ṣá.
Ah, ó ní point because ta ló máa worú èmi ìtàrò pé bóyá ṣerú ẹ tó dàgbà tó báyìí kò tí ì níyàwó. Bẹ́ẹ̀ tí òtítọ́ tó wà ń bẹ̀ ni pé ṣé báwa ṣe wà ẹ́, a ti jẹ àwọn ayé kan kọjá, ayé jẹkújẹ kan a ti jẹ nígbà tá a young. Wo ọmọ rí iṣẹ́, ọjọ́ kan ń bọ̀ táyé máa wà tá a máa ráyè sọ. Let's keep it for future. I'll tell you everything. Why tó ti jẹ́ pé mi ò níyàwó lẹ̀ tí mi ò dẹ̀ ti bímọ.
Well, the truth of the matter is,
Yeah.
at my age, of course, you know I'm not a child.
Yes. I know.
So on a good day, mo tiẹ̀ rò mọ́ pé bóyá mo máa fẹ́ marry or anything. Since you're seeing whatever it is that you're seeing now, and for whatever reasons, because I know that you're supposed to have wives, even if you don't have a wife.
Yeah.
But then, for whatever reasons that you said you're going to explain to me later, kò sí wàhálà.
I will explain to you.
Bí a kà máa bá bọ̀ náà.
Bẹ́ẹ̀ mo ní ìgbàgbọ́ pé ìwọ tí mò ń wò yìí pẹ̀lú gbogbo idán tá ti ta fojú ara wa rí bí báyìí. You're a wife material. There is a good wife in you. Ẹni tí ò bá mọ̀, ẹni tí ò bá rí ní orí èmi rí. So if you agree with me, I'll take you home. We'll start a new life together. Alábàárìn, alábàárò, alábàágbé. You know what they say? They say, gbàjáre aládùúgbò mò ń wáyà. Tẹ bá bá mi rí mò ń wọkọ̀ èmi wáyà. So if you agree with me, yeah, we can. O lè jẹ́ alábàárìn mi, alábàágbé mi, títí títí kọ́lọ́n fọmọ sáàrin wa. Bí ò dẹ̀ sí, I love you already. Ṣé mo rún nǹkan bẹ́ẹ̀ yẹn?
I don't even know what to say.
I want a yes.
Time ti lọ. Mo ti fẹ́ máa lọlé.
Eré mélòó la ti ṣe tó ń Tó bá jẹ́ tówó ni, there is money, I will give you money. Just come.
No, give me the money. I'm going.
Just come, baby. Calm down. Just come.
Okay. Ah, ah, young man. I wonder Olatele, how are you? It's so good to see you. Ah, ah, so kọjá kí n jókòó tí a ná mi. I've heard lots of wonderful things about you. Pọ̀ sí àbí? Ọlá mi pọ̀ sí. Ẹ ó ga o, ọmọ Olúwo wa nìyí o.
Ọmọ Ìjẹ̀bú ni mà.
Wow! Àwọn ọmọ alárẹ̀. Ah, ọmọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí òró mi rí rí. Ah, wọ́n ò pẹ́yìn òṣàlẹ̀ jẹjẹ o.
Ah, tí wọ́n ojú kan làdá tèmi
Ó tiẹ̀ hàn, ó tiẹ̀ hàn, you really look responsible.
Thank you, thank you.
I need to know more about Posi. Posi, what's your surname?
Posi Adenuga lorúkọ mi.
Adenuga.
Yes, ma'am.
Adenuga Ìjẹ̀bú. Wow!
Yeah.
So you must be related to Mike Adenuga, àbí ọmọ Mike Adenuga gangan yẹn directly.
No, ma.
No.
Yeah.
Okay. Ìjẹ̀bú this way to lẹ́yìn yẹn o. This way to.
Ìjẹ̀bú náà ni.
I understand. I understand. So, what do you do since you're not related to Mike Adenuga?
Ẹ̀mí pé iṣẹ́ tí mo ń ṣe.
Eh.
I'm a farmer. I'm a fish farmer.
Wow!
Yeah.
Wow!
Yes, I'm a fish farmer ni mí.
Fish farming is a lucrative business. Everybody's doing it.
Yeah, it is. It is a lucrative business. Ó dẹ̀ máa ń wọlé dáadáa.
Oh, eh.
And as a matter of fact, ma, mo ní tó bí three pond. Yeah.
Really?
Yes.
That's big.
Yeah, three pond. Ńlá ńlá dẹ̀ ni wọ́n tóbi dáadáa.
Oh. Ah, orí pé ọlá yẹn hàn lára àbúrò mi náà.
Wọ́n tóbi dáadáa.
It's looking so good.
Wọ́n tóbi dáadáa.
Ẹ kú tọ́jú ẹ.
Yeah. Ẹ ṣé gan.
Wow. Ah, ilẹ̀ ń fún wa lóúnjẹ jẹ. Wow.
Báwo lè sọ fún mi pọ́ láìkẹjà?
Tó bá dọjọ́ mi, bàbá wọn mọ́ wá.
All right, fine.
Ọjọ́ mi.
Màá bá yín kó wá dáadáa.
Ọjọ́ mi kò sí wàhálà rárá tó.
Yes, ma'am. Yes, ma'am.
Ah, so irú bó ṣe ń ṣe fish farming yẹn tó jẹjà rọ yẹn, ẹ máa gbé lọ sáwọn beer parlours, àwọn máa fi báfù gbé lọ sáwọn hotels and all that.
Àti ẹ̀ láwọn tó máa bá a deliver ẹ̀.
Gbé lọ. It's good business. Isn't it?
Yeah.
So in a year, like báwo lẹ ṣe máa harvest, like how much you make, you know?
Ah, sister, owó wà ńbẹ̀ gan.
Mm.
Ah, owó gidi ni o. So as a matter of fact, tí a bá ṣe between 6 months, 3 to 6 months, a máa make to be 500,000. Ó máa ń jù bẹ́ẹ̀ lọ ńgbà míì o.
Really?
Yeah, a máa make close to 1 million nígbà míì. Yeah.
Wow.
Tí kinní yẹn tó bá dẹ̀ ṣe tètè dàgbà sí, because àwọn ẹja ti tèmi ó máa ń tètè dàgbà because oúnjẹ tó máa ń jẹ imported ni.
Mm.
Ẹ ní láti rí nǹkan tí mò ń sọ yẹn, ẹ máa like ẹ gan.
Oh. Oh, ah, that's a huge profit now.
Yeah. Ẹja mi dẹ̀ máa ń yàtọ̀ lẹ́nu. Ó máa ń dùn yàtọ̀.
Mm. Ah, as it is now, àti ní bí abí mọ́tò mẹ́ta àbí kó tó máa kọ́lé kejì lọ, you know.
Actually ma, à ń bẹ Ọlọ́run ṣe ni. Yeah, à ń bẹ Ọlọ́run ṣe ni wá ma. But as a matter of time, àwa náà máa, we get there. But with time, everything.
Torí no wonder náà mo sọ ìgbà tí mò ń bọ̀ exactly with time. Torí bí ṣe ń wọlé bọ̀ yẹn, mo wò pé ah, àbúrò mi pè mí pálejò ń bọ̀, omi ìrí mọ́tò kankan tí wọ́n park sí sálẹ̀ wá.
Gbogbo nǹkan tí mò ń sọ yìí kò pẹ́ mọ́, because ilẹ̀ tí mo ti ń ṣe farm mi yẹn náà, mo rent ẹ ni, but mo ti ń sanwó ẹ̀ díẹ̀díẹ̀ because ẹni yẹn ti fẹ́ tà fún mi. So mo ti ń pay wọn díẹ̀díẹ̀. Very soon màá pay wọn off.
Díẹ̀ díẹ̀.
So tí má ti san yẹn tán, ilé kíkọ́ bẹ̀rẹ̀ náà nìyẹn.
Wow.
Kò pẹ́.
Young man, you are not ripe for marriage.
Ma.
I just spoke in simple English. Wíkẹ́ ògbóyìnbó ẹ̀fẹ̀ àwọn kàwé tó bá kàwé náà ṣiṣẹ́ gidi àgbẹ̀ lọ bá sórí máa fi ẹ̀kúlẹ̀ ọgbẹ́ gbàjú fún ẹ. Can you imagine? Uncle, ah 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 ah, ẹni bẹ̀rù ọlọ́wọ́, ẹni guts gan. Ẹ̀rọ ọmọ tó dára tó kéde sálẹ̀ báyìí. Ẹ bá fọlá bàtà yọ bẹ́ẹ̀ tì, ṣé omi lẹ́rù pọ́ bukú ni? Ẹ dá mi lóhùn. Ẹ wọ́n fi ẹsẹ̀ gbá ẹsẹ̀, ẹ fẹsẹ̀ gbá ẹsẹ̀ ń bọ̀ ń bíbà ìyẹn jókòó, ọkàn yín balẹ̀.
Ẹ̀rù bá bà yín pé náà lè jábọ́ lé yín lórí. Ọlọ́run tí ẹ̀ yóò kò ń ṣe living room mi nísàlẹ̀ ló wà. Ó dájọ́ kọ́kọ́ náà lọ́mọ ẹ̀ sí. Tó bá lè jò gbọdọ̀ dé kọ́ bá rú ẹ̀. Ìgbà tábùrò mi ti pè mí tó ní àwọn àlejò tínú mi tí mo ti dé ìsàlẹ̀ tí mi rí mọ́tò kọ́kọ́ ni mo tún pa àbálejò náà wà mọ́ ni. Aṣọ́kadà lẹ́gbẹ́ wa tó ní mọ̀ kó wọ́n yóò lè rówó ra taxify. O lè rówó gbọ́ máa ṣọ́ máa fi máa gba ojú ẹ̀. Kò jẹ́ kí n sọ̀rọ̀. Jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí ni mo ti sọ, ṣé mo bú ni? Ṣé mo tọ̀rọ̀ lájọ́ ń bára wa sọ? Ṣé mo bú ni? Ṣé mo sọ pé stupid nàbọ̀ crazy yẹn kọ́ lè bú? Àjọ ń bára sọ tọ̀rọ̀, ṣé tó tọ̀rọ̀ bá ti ń já oúnjẹ lára, tó bá ti ń já oúnjẹ lára, definitely ìwà yóò mọ̀ ni. So kò jẹ́ kí n bá àlejò mi tó wá mi wá sọ̀rọ̀. Kó má kó sí mi lẹ́nu. Mo like ọmọ ojú, tètè dídé kó má lọ. Mo like ọmọ tó mojú ni. I like people like you. Adéjùmọ̀kẹ́ George ló máa bí ẹ o. Wọ́n mojú wọn mọ́ra. Wọ́n kọ́ sí mọ́ta bí. Sórí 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 bí igun mẹ́rin. Má tẹ̀lé lọ, má wulẹ̀ padà wá mọ́ o, kó má tẹ̀lé lọ. Oníranù, aṣẹ́wó, oníṣekúṣe. Àwọn set ẹ̀ ń fẹ́yàn gidi, òré èèyàn fẹ́ ní slippers ló ń tẹ̀lé. Ádáradá. Fowó mi ra juice fún ọ̀rọ̀ owó fún yẹn tó ń waste owó tiwa ra juice. Òun náà ni òtún.
Ó dẹ̀ máa dà kó gbóòótọ́ ọ̀rọ̀. Ṣé o mọ̀ wípé nǹkan tí sister ń sọ right ṣá? Yes, she's very right. Iṣẹ́ mélòó ló ti ṣe? Kí ló tí ì ní? Kò tí ì ní achievement kankan. Why tó máa ronú marriage? Ó kéré marriage kẹ̀. Lórí orí tata wà marriage.
Ẹ kú jọ.
Yeah, my baby. Ah ah.
Ẹ but ṣé nǹkan tó ń try láti sọ ń sìn pé kí n má marry?
Èmi ò support ẹ o. Ah ah. Ó jìnnà gan. Ṣo fẹ́ gbọ́? Ó jìnnà gan. Nǹkan tèmi kàn rò pé o lè ṣe tó bá yẹ pé ó ń ẹ̀ kó lọ́mọ. Well, o lè wá ọkùnrin gidi kan tó ṣe ṣàn án ní ọkùnrin gidi tó lè ta ká gba bóyá bíi 5 million, 10 million lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan náà tí ò ní bojú ẹ̀yìn sọ no. Ẹ̀hẹ̀n, irú yẹn o lè fọmọkọ jù lórí wàá mọ̀ kò tí ní investment kan bì kan. Then wàá move on pẹ̀lú láìfẹ́. Ìyẹn pa náà ìyẹn kò ní dá ẹ jókòó.
Ó tọrọ ló bá ẹ sọ. Marriage. Báwo ló ṣe máa ronú marriage at your age? You're still very young. Ṣé tẹ̀lé àwọn ọkùnrin yẹn wọ́n wá mú handcuff kékeré kan mọ́ wedding ring wọ́n ní will you marry me? Ìwọ náà wá gbà tó bá fi lè gbà lọ́wọ́ pẹ́rín ọmọ handcuff ayérayé ni. Àdìgbà yẹn náà wọ́n máa sọ pé ẹ my baby o, don't go anywhere, my baby, why you dressing like this? My kìnìkan kìnìkan ò ní lè lọ club bá ṣe wọ́n.
Ìyẹn ti ẹ̀dùn ẹ. Sórí, why you dressing like this yẹn? Ṣé o mọ̀ wípé ara tó ní kí wọ́n máa mú yẹn, gbogbo nǹkan tó ní kó máa wọ̀ yẹn, ìyẹn ló lé mú ta.
Oh, baby mi, you just have to think about it. Please, don't even go into marriage at this your age. Why you doing this?
Tó bá kọjú sí ẹ kó ta, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá wá kù wọ́ níwọ nìkan kó tẹ́rọ ara ẹ̀ pa. Àbọ̀rọ̀ náà máa sọ fún àṣọ fọmọlúwàbí.
Anyway, ó ti bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Ó ti bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ ọbẹ̀. Ọkùnrin yẹn wọ́n wà useful, wọ́n wúlò. The only thing tó wúlò fún ojú wípé maybe they want to touch you or whatever. Jọ́ torí Ọlọ́run kí ló ṣe àwọn sex toys fún?
Tó dẹ̀ lówó ẹ̀ lọ́wọ́.
Mo máa ràjọ tí mo lówó lọ́wọ́, mo máa ràjọ lóríṣiríṣi, máa ra ọkùnrin lóríṣiríṣi tó máa ṣe mí bó ṣe wọ́n. Bẹ́ẹ̀ ni, ṣé ọmọ ìdí àgbàgbé all these things o, ọkùnrin, ọkùnrin. Kò tẹ̀ tí nǹkan tí mi ti rí láyé mi.
Kò ṣe ròyìn, kò ṣe máa sọ.
Ọkùnrin kan tẹ̀lé ní, I want to can I marry you?
Níbo?
For where?
Okay, here we are. Come on inside. Yeah.
Oh, wow.
This is your new abode. You know, sparsely furnished.
And this place is beautiful.
Thank you.
Colorful.
Thank you. I did it. Ah!
Welcome, sir.
Ekaite.
Madam, welcome.
How are you? Ah, Ekaite, this is your madam.
Hey.
I told you about her, huh?
See, Oga don tell me so many things about you. Madam, how you carry your bag?
Ah, don't worry.
Yes, I told her that you are a nice person.
Okay.
Mo sọ fún
He told you plenty things about me.
Everything.
Okay.
Everything.
And she cooks very well.
Sabi cook well. So, madam, wetin you wan chop now? Ma go help you cook am.
Don't worry. I will take care of myself and my husband.
No, I sabi cook o.
I know.
I dey cook anything. As you dey see me so, na me dey do everything for Oga.
Everything.
Everything wey Oga want.
For Oga? Yeah. I understand.
Yeah, she's a very nice person.
Exactly.
Ekaite, go and prepare something for her to eat.
Oh, no, Honey, I will take care of myself.
Okay.
No worry.
Oga.
You dey do anything for oga.
Okay now. Take care, take care, take care of the house. Let's go to the bedroom. Yeah,
Àyà tó tó yìí lè gbà lówó dùn.
Ẹ àmì ń ṣètò pé kó máa tọ́jú ilé, kó dẹ̀ máa tọ́jú ìwọ náà ni, kó máa ṣiṣẹ́ fún ẹ, jẹ́ ká wọ́n.
Ó ní òun dey do everything for oga. Èmi ti dé, kò lè ṣe anything for oga.
Irọ́ náà. Ìwọ ló máa máa ṣe everything for ọ̀gá.
Ah, àyà yẹn pọ̀. À ń pọ̀.
Ìwọ pẹ̀lú fóònù ẹ̀.
Bọ̀bọ́ yẹn ó fún mi ní problem jà.
Èmi ti ń lọ.
Ilé ètò oró dẹ́dẹ́ tó kàn dúdú ibo ló dà?
Well, tó rò bẹ̀rẹ̀, mo lọ sọ́dọ̀ Kọ́lá.
Bọ̀bọ́ tó pàdé lórí social media.
Jọ, ṣé kò tó torí ni? Ó mọ iye tí bọ̀bọ́ yìí ti sùn. Ó mọ iye gift tí bọ̀bọ́ yìí ti fi ránṣẹ́. Sórí lọ tí mò ń lọ yìí, gbogbo eré mo fẹ́ lọ ṣe fún un. Wo, tó bá ní kí n lọ ọ̀sẹ̀ kan, mi ní hesitate. In fact, tó bá sọ fún mi pé kí n lọ 2 weeks, màá dúró tìtọ́ ni. Because bọ̀bọ́ yìí ti try.
Anyway,
Ah, gbogbo ìjà mo ń gbé lọ.
ó try, ó try, ó try. Anyway, ó ga. Anyway, kò sí problem. Ah, ah, eléyìí tí perfume rẹ̀ gan-an ń ṣe ṣaṣaṣá yìí gan-an. Ah, ah.
Ìyẹn ló máa kọ́kọ́ gbóòórùn kéèyàn tó súnmọ́.
Kó tó súnmọ́, palẹ̀ mọ̀ pẹ́rù wà lẹ̀ ọ̀rẹ́ mi. Jọ torí Ọlọ́run, bó ṣe ń lọ yìí, bó bá ṣe ń ṣe shopping, kò máa ṣe tèmi mọ́, ó mọ nǹkan tí mo like.
Because I'll do that. What a friends for.
Mi ò fẹ́.
I'll do that.
So gbalẹ̀ wá fẹ́ dé.
Wo, má máa pè ẹ́. Tí Fẹ́mi bá pè ẹ́, torí Ọlọ́run sọ pé o mọ whereabouts mi. Torí èmi ò ní gbé kọ̀lẹ̀. Mo rí ẹ ná.
Anyway, no problem.
Kó take care.
All right then.
Kó bá mi kí kọ́sọ́mà wa.
Ah, àgbọ̀.
Jọjú. Jọjú.
Kí ló dé tó ń pè mí bí ẹni tó kú báyìí ní ìsìn? Jọjú, mo ní hùn, jọjú hùn, o ò sì rọ́rọ̀ sọ, o bẹ̀rẹ̀ sí ní yẹlé wò. Kí ni nǹkan tó ń wò gan pàtó báyìí?
Ayé rẹ̀ á ti dáa o.
Kí ló rí?
Ṣé ìwọ rí pé ibi bẹ́ẹ̀ ó dáa ju bí a ti kúrò lọ ni?
Ẹ agba transfer nù, promotion tí ò lẹ́lẹ́gbẹ́ ló sún ká wa náà nù.
Àmọ́ ọwọ́ màdámù ti bá o. Màdámù ti wà nú ọlá. Màdámù kò jẹ́ wípé ṣé màdámù ríru ọkọ̀ bíi yé sọ̀rọ̀ ríro nígbà ó wà òkè náà àwọn ètò bíi yé. Wọ́n ní ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì bọ̀gìnì.
Ẹ wo bí, wo bí, wo bí, wo bí, sórí ká mọ̀ tọ́ra wa, ibi ìbàyẹ̀ rẹ wà lóòótọ́. Àmọ́ sórí gbogbo dáadáa tó ń ṣe bí ẹni tí ọfà ayé ti bà, ìwọ gangan mo fẹ́ bá sòótọ́ ọ̀rọ̀. Sórí ibi tá a wà yìí, mo fẹ́ kó o fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Torí àgbà tí ó bá farabalẹ̀, sọ ma pé yóò fara gbẹgba. Ṣé bó ọmọ wa mọ̀dàm? Kó má di pé tí o padà taka tó kú òbí o. Tí mo sọ fún ọ nù.
Jọjú, Jọjú, kí ló máa ń ṣe ọ́ ná? Mi kí ló máa ń ṣe ọ́ ná? Kó jẹ́ pé kó bá tí bú mi bí ara rẹ̀ balẹ̀. Kí ló máa ń ṣe ọ́ ná? Mo ti mọ̀ pé wàá bú mi náà ni. Sọ́ra rẹ̀ o, sọ́ra rẹ̀, mo béèrè ọ̀rọ̀ ni o, èdè tù tó èbú.
Ó ti yé mi, kíní olóṣooṣù ẹ ti bẹ̀rẹ̀ gbé ta ni. Sórí bó ṣe ríra ń dún bí odó òòṣà yìí, tó bá lọ jókòó yà pẹ̀lú fùrọ̀ rẹ tó dàbí fùrọ̀ bọ́ yìí, ó mọ́ gbà bí sọdá. Kí ni ìsìn ọmọbìnrin yìí báyìí? Àṣèṣe pọ̀ ti ya wèrè, ọfà má ti bọ ọmọbìnrin kó sì bọ́lẹ̀ àbọ̀ ya wèrè kó sì kọ́gbọ́n kó gba dìpátímẹ́ǹtì rẹ lọ fẹ́ ba mọ́tò jẹ́ ni. Olórí burúkú gbà wọn lórí eléyìí ríran yín àbẹ́ èrò rí wèrè kó lé ẹbí ẹrù sàárè kó sì wọlé wèrè. Ẹ wo bó ṣe ń yí lọ bí odó Ọ̀yọ́, òpònú aláìníròònú.
Wo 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 wo, sọ́ra rẹ̀, olóde àgbẹ̀ ọlọ́ni lùkúlùkù apá ọ ni.
Èpè.
Ṣé torí mẹ́jọ ọlọ́ọ̀ látàárọ̀ à ń fi ọwọ́ òde ni? Sọ́ra rẹ̀ o, sọ́ra rẹ̀, mo mi sọ fún ọ o. Dẹ́rì, sọ́ra rẹ̀, mo mi sọ fún ọ o.
Tí ìbá ṣe wípé ayé rẹ fẹ́ bẹ́lẹ́gbẹ́, ó fẹ́ jò lẹ́yìn, ó fẹ́ tú létí, sẹ́mi lóye kó kẹnu èpè sí ó yá wèrè. Ṣé tá a bá bẹ̀rẹ̀ sí ní fi èpè dọ́ra wa wò, ṣé tá a bá túra wa lẹ̀ wọ́n nà wọ́n sọ lè ṣépè tó mi ni?
Èmi àti ẹ ó yá, àbílùkù àgbẹ̀ ọlọ́ni.
Ẹ tó bá fi èmi àti ẹlẹ́ wọ́n nà wọ́n, ó lè dá mi mú.
Mo súnmọ́ mi, súnmọ́ mi, kó bá ní fi ọwọ́ de.
Àórí ẹ̀ ti burú. Wèrè wèrè, tani ó sùn mọ́ wèrè wèrè?
Súnmọ́ mi, orí rẹ ti burú dànù. Wo, mo dẹ̀ mọ́ máa ṣe fún ọ. So ẹgbẹ́ mẹ́ba ti ní poison ẹ̀ dànù, kó yè ṣe dání lórúkọ mi.
Kí ló fẹ́ ṣe?
So yo stupid ni.
Jọ̀nà kí la fà tó ti tọrọ pọ́ìsì nísìn?
Orí rẹ ló burú, máa bọ̀ kó bá ti di ọ̀la, máa bọ̀. Tẹ̀lé mi, tẹ̀lé mi.
Oh, this is delicious.
Trust me now. Hmm? Ètò ìka ìtẹ́ ń ṣe yáda yàda láti jọjọ́ yẹn.
No. Mo mọ̀ pé I know you cook well now. Ṣé na party yẹn, party gbogbo family wọn Adéfarati,
Okay. Kájọ ń lọ àbí?
ìwọ ló máa lọ represent mi bẹ́ẹ̀.
Ah, ah. Ní why now? All the way to Dubai. All by myself.
Wàá bí mi pé kí ló dé tó jẹ́ ìwọ nìkan ló máa lọ.
Nígbà kí ló dé o?
Now, Have this meeting with the governor and project kan wà tó ń ṣe lọ́wọ́ tó fẹ́ gbé fún àwọn contractors tí mo bá lọ rí, èmi ló máa gbé fún. Sórí bridge tó lead Ogun State àti Lagos State yẹn níbi Vega yẹn, contractors mẹ́ta ló wà lórí ẹ̀, including me. Governor wá ní pé kí n wá rí òun, which is pé tí n bá rí, tí n bá chip in ọ̀rọ̀ yẹn pé, "Ah, my governor, orúkọ mi máa wà wájú yín, bla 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 bla," èmi ló máa gbé fún. Ṣé you understand? Now, ìwọ náà imagine iye tí a máa rí tí bá lọ ṣiṣẹ́ yẹn. You understand? So kí wá ti torí pàtì irú iṣẹ́ ńlá tó tó bẹ́ẹ̀ yẹn tí mo fi irú meeting bẹ́ẹ̀ sí, as important as it is, ṣe wọ́n pé ara mi mo ṣe.
Níwọ̀n bá tiẹ̀ ń wá owó lọ, tó bá pàdé iyì lọ́nà, téèyàn bá rówó náà tán, iyì kọ́ ló máa fẹ́ rà.
Èyí la máa fẹ́ rà.
Ọ̀rọ̀ ọ̀nà fún leléyìí o. No problems at all. I will definitely go and represent you. And you know you'll be well represented.
I trust you on that.
Wo má fi ti climax sílẹ̀, má take ọ̀rọ̀ títí ẹ̀ serious, torí àwọn ìfilẹ̀ sínú ilé. That reminds me. Dubai tó yẹ kí mi àti bàbá yìí lọ ṣe mọ̀ pé yẹ ká jọ lọ sí Dubai, but as it is now, a ní lè jọ lọ mọ́. For reasons best known to him, I don't want to start disclosing that. So èmi nìkan ni mò ń dá lọ. Because àwọn náà ní láti ṣe àwọn kankan again.
Kí ló dé tí wọn ò lọ mọ́ gangan?
Ẹ ó ní àwọn business kọ̀ọ̀kan tó fẹ́ ṣe pẹ̀lú gómìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. You know, so èmi nìkan ni mò ń lọ, but what I'm thinking is lílọ tí mò ń lọ yìí, visa 2 weeks ló ń fẹ́ get for me, but mi wò pé màá dọ́gbọ́n tì bọ̀ lára kó bá mi ṣe ní one month, so that way èmi á lè tún rí àwọn Dubai connections díẹ̀díẹ̀ ṣe.
Okay.
Ó ti yẹ ẹ̀hẹ́n, màá lè for opportunity yẹn rí àwọn tèmi ní Dubai, then àwọn tèmi á tún lè connect mi pẹ̀lú àwọn tèmi lọ́hùn again. So that way tí wọ́n bá fi ṣe gbogbo connections yẹn, tí wọ́n bá fi padà dé, èmi á kọ̀ tún fa ìwọ dání ni.
Ṣé ẹ dẹ̀rù pé wọ́n mọ̀ tí o ti pẹ́ jù?
Kò pẹ́ jù bí ni, kò pẹ́. Ṣé bébì nìwọ ni? Má worry, kò pẹ́ jù. And finally, jọ, nítorí Ọlọ́run bá mi ṣọ́ o, torí Ọlọ́run bá mi ṣọ́ ọkọ mi. Ah, mi ṣeré igi kòkó ni. Bá mi jọ, torí Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ wèrè kọ́ kí ẹsẹ̀ wọ́n rìn dé sàkà ní ọ̀dọ̀
Ó yẹ kẹ́ mọ̀ pé àwọn náà wọn lè ṣe irú ẹ̀.
ẹ̀. Mi ò lè ṣe rẹ, ọkùnrin ni, ọkùnrin ni. So please guard him jealously.
All right, no problem. Ẹ ṣàbí mi ra nǹkan bọ̀.
Ìyẹn di dandan àti mo ní choice, mi ní choice.
Mo ti pè é pè é pè é tó gbé kọ́. A sì ẹ̀dúpẹ́ pé wálé ni.
Kí ni mo fẹ́ gbé kọ̀lẹ̀ fún? No, now sọ̀rọ̀, kí ni mo fẹ́ gbé kọ̀lẹ̀ fún now? Àbí ṣo feel pé ọ̀rọ̀ tí àǹtí ẹ̀ sọ lọ́jọ́ yẹn, ṣo feel pé mi ò understand? Mi ò ṣọmọdé náà.
Tí ò bá ṣe wípé wọ́n kọ́ mi nínú gbogbo ẹ̀kọ́ ni, mo mọ èsì tó yẹ kí n fún wọn. You know, wọ́n yẹ̀yẹ́ mi gan-an, wọ́n dọ̀tí mi, mo kàn wọ́n okay, no problem. But tí mo ṣe gbé call ẹni yẹn because ó wà obvious pé wọ́n fẹ́ kí èmi àti ẹ fẹ́ra wa.
Wo a kì í wariwo ọjà. Ẹni tá a bá ń bá nájà la máa ń wò. Mo ní kó má wọ ọ̀rọ̀ tiwọn. Ok, ṣé gbogbo nǹkan tó bá ń sọ ló fẹ́ máa tẹ̀lé ni? Àwọn Yorùbá sọ wípé a kì í wariwo ọjà. Ẹni tá a bá ń bá nájà la máa ń wò. Wò má wọ̀rọ̀ àǹtí mi. Wọn ò mí ní. Wo báwọn ṣe máa ń ṣeré tiwọn nìyẹn. Wọ́n free gan. Tó bá get to know, if you get to know her very well, you will know that she's a free person.
Baby, ṣo fẹ́ gbọ́ tọrọ? Ṣo rí nílé ayé yìí, ọmọ burúkú ṣe é fẹ́ o. Ìyàwó àbọ̀kọ burúkú, ìkan náà méjèèjì, ó ṣe é fẹ́ o. Àmọ́ àna burúkú kò ṣe é ní bó tilẹ̀ wù kó mọ̀.
Àǹtí mi ò kì í ṣàánú burúkú. Stop ẹ̀ now.
Sí, ọ̀rẹ́ ní ikọ̀ ọ̀rọ̀ ọ̀la ni mò ń sọ, ọ̀rọ̀ future ni kó má di pé ó máa di future later, èmi àti a máa bẹ̀rẹ̀ sí ní problem lórí ìwà tó ń wù yìí. I know what I'm saying. Àwọn ṣe ní wàhálà, àwọn ṣe ní wàhálà.
Wọn ò ṣó ní wàhálà.
Sí wàhálà.
Mr. Ade, I'm sorry, Adenuga, whatever you should like call it.
Ọpẹ́ mi pọ̀ sí Adenuga.
Adenuga. Torí tí bá ti rántí pọ̀ sí yẹn, mo rántí Adenuga because it's a good name to reckon with.
Thank you.
Ìgbà tí mò ń bọ̀ mi ìṣìírí mọ́tò ń ta náà, ẹ ṣe fẹsẹ̀ rí wa náà ni. So the last time tẹ wá, ẹ rí mọ́tò gbé wá. Ọ̀kadà lẹ́gbẹ́dẹ́. Ẹ tún máa délé nítorí pé torí bàtà rent wa, torí abúyín the last time pé slippers lẹ wọ̀ wá, lẹ ṣe lọ kó bàtà dáàdi yín lórí ikọ̀, lẹ ṣe wọ̀ wá, ẹ wá ń ju sẹ̀kí lè rí.
Àǹtí mi, ẹ stop gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó ti pọ̀ jù náà.
I will pretend like nobody just said anything because I wasn't even talking to her. So màá rí pé bí ó ń soliloquize ni. Mr. Adenuga, I will advise you leave this house right now.
Kí ni gbọ́n tó sọ?
Get out kúrò ní gbogbo. Ah!
Má worry yourself.
Kí ni Sunita? Gbogbo ẹ̀ náà lè rún yìí lẹ́ ń gbà yìí. Ẹ̀ tí wọ́n ra deodorant. Ẹ̀ tó bá rówó náà kọ́ ló fẹ́ ra deodorant. Onírànú olóòórùn olóòórùn Ọlọ́run mọ́ tó ti fọ top ẹgbẹ́ yìí. Àwọn olóòórùn ló máa wà tó black top. Olóòórùn ọkùnrin bó ti wà ẹ́ boxers ẹ̀ gan bóyá ló máa wọ̀. Bẹ́ẹ̀ ni màmá wọn coloured boxers gbogbo àti iná àti sọmọ gbogbo etí ẹ̀ nítorí ẹfẹ́ nìyẹn. No wonder the last time wọ́n wọ̀ ọ́ ní ah ìtú wà ní bedroom ọmọ yìí ìwọ ló ti kọ́ wá àti bọ̀dá yìí ló ń fẹ́ fish pond fish pond. Àánú ẹ̀ ò ṣe mí wobi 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 ṣe mí. À ń gbọ́dọ̀ máa jẹ lọ́wọ́ kó ní wọ́n jẹ́ kó ra kìtàn lọ́jẹ̀ sáré máa ní mò ń sọ fún ẹ á ju ẹni mo wà lẹ́ ń ṣe ẹ́ tó bá bínú jọ torí Ọlọ́run kí ló rí lára ọmọkùnrin náà?
Ẹ wò àǹtí mi, ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn, òun náà dẹ̀ ni mo máa fẹ́, kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe sí.
Kí ni ṣe yín? Jọ má bínú jọ, ọmọ ọdún mélòó ni ẹ gangan náà? Ẹ jọ, ìjọ wo la bí ẹ gangan tó fẹ́ bímọ? Ìjọ wo la bí àkàrà ẹ tákàrà ẹ fẹ́ bímọ? Kí ni jọ náà ọkọ ló yẹ kó wà lọ́pọ̀lọ́ ẹ ń ṣe at this age?
Èdè máa sọ wípé ọmọ ọdún mélòó ni mí? Ẹ jọ, ṣé mi ò tí ì dàgbà tó kí n lọ́kọ ni? Ah, ṣé kò ṣe pé inú ilé ọkọ tí ń lẹ̀ wá ni? Ah, ẹ wò mí láì bẹ́ ṣe ń ṣe o, because most times tí bàbá yẹn bá ti wá síbí báyìí, ẹ kàn máa embarrass ẹ ni. Ẹ lè máa rí shoe tó wọ̀, ẹ máa rí palm slippers tó wọ̀. Ẹ wò, mi ò like ẹ o, mi ò like ẹ o. Àǹtí mi, ẹ stop ẹ o, ẹ stop ẹ o. Ah.
Kí ló ṣe yín? Kí ni? Inú mi dùn pé wọ́n fúnra rẹ ti fẹnu ara ẹ béèrè ọ̀rọ̀, wọ́n fúnra ẹ ló béèrè ọ̀rọ̀, wọ́n náà ló fúnra ẹ lánsà. Inú mi dùn. Ìjọ tí mo máa kọ́ rí Prince, tó máa kọ́ rí Prince Adégbìdé tèmi, jọ má bínú, báwo ló ṣe rí sí? Ìwọ jẹ́ pé agídí ni eyín ẹ̀ máa fi wà ń ta, ó smile tí tó fi lọ ni. Nítorí pé òun gan orí báyìí owó ń rùn lára ẹ̀ ni. Eléyìí tí òróró ra ordinary roll ₦200 yìí. Orí Arabian oil tó ń gbá jáde lára ọkọ mi. Ìwọ náà mọ̀, olówó bùsọ̀bùsọ̀ ni. Tó bá máa fọkọ̀ wá fẹ́ yọ̀ gidi táwọn èèyàn máa rí ẹ̀ńtà tó máa ní ọwọ́ rẹ̀ kò ń ṣe léyìí tó yẹ pé ó rí bó bí bá ṣe ń rùn ni, ó rí bí gbé adìyẹ.
Kí ló ń rùn bí báyìí sí i?
Ìwọ ò lè gbóòórùn ti mọ̀wọ́ lára.
Ó ṣe máa wà òkè.
Wọ́n ẹbí ẹni kọ́ ni wà òkè tí ẹni sọ̀rọ̀ kọ́ tó wà òkè náà torí lọ́wọ́lọ́wọ́ yìí ò lè má rí o. Ẹ ò lè má rí sí yìí, ó máa ní sùúrù sórí àwọn ojú ọlọ́kọ mi, ó ní àwọn ọ̀rẹ́. Mo dẹ̀ expect pé mo ní target lára wọn.
O ò dẹ̀ tí ì bá mi parí iṣẹ́, ṣùgbọ́n kó wọ́n lọ́ máa ń like, you know you are still younger, so ìwọ ló máa ń ranjú mọ́, ló máa wọ́n ló lè bá mi gba owó yẹn jáde, ló lè bá mi gba iṣẹ́ yẹn jáde. So mo dẹ̀ gbọ́dọ̀ meet target mi. Maybe when we are done with that, then we can now start talking about marriage. But for now, nothing like marriage.
Ẹ wo, èmi ò ṣe nǹkan kan mọ́. Yeah, I'm not doing again. I have my life to live. Ẹ fi mí sílẹ̀, jẹ́ kí n live life mi now. Gbogbo owó tí mò ń pa náà, ẹ̀yin lẹ ń gbà. Mi ò ní savings ẹyọ kan. For how long mo fẹ́ fi ṣe gbogbo yẹn dà? Èmi ò ṣe mọ́ o, mi ì ṣe mọ́ ni mo sọ.
Ó yà, so ọgbà wọn fẹ́ lọ sí hospital tá a fẹ́ lọ bá. Honey, so kó wá jẹ́ ká lọ sọ lọ change aṣọ ètò wọ̀ yẹn ò dá o for hospital.
Darling, ọmọ ìpè mo nífẹ̀ẹ́ and inú mi dẹ̀ máa ń dùn wípé ìwọ náà máa ń fìfẹ́ hàn sí mi. Seriously, I must tell you this, your beauty is beyond compare. Darling, will you marry me?
Oh my God! Ẹ níbo? Níbo? Nínú wo? Ìlú bọ́lá ti ṣerú ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ ọkù tọ́jú àbí kílẹ̀ jẹ bẹ́ẹ̀ ṣe fúnra ẹ̀ kọ́kọ́ dìde lọ. Nǹkan burúkú ló ẹrù òde báyìí, nǹkan burúkú ló bá ṣẹlẹ̀ yìí. Nǹkan tó kọ́ ṣẹlẹ̀ sí yẹn, nǹkan burúkú ni. Ara lè sàn. Bẹ́ẹ̀ ni mo sọ, tí ilé bá kọ̀ sì wọ owó ẹ̀ lásán. Earthquake, earthquake, volcano eruption, ó lè jẹ́ inú lẹ́yìn. Nǹkan burúkú ló ṣẹlẹ̀ yẹn. Ọlọ́wọ́ màrí jẹ́ ẹ ọlọ́wọ́ bàbá mi lókè. Kí ni ẹ ṣe àsọ? Ó ní à, ìwọ ọmọ mi ò gbéra gbéra má bọ̀ nílé. Gbọ́dọ̀ Ọlọ́run ló ní kí n gbọ́ràn sí àwọn ẹ̀mí lẹ́nu, èmi ní àtakọ́. Àṣé nǹkan burúkú ló fẹ́ ṣẹlẹ̀ ní ilé. Ìwọ náà dẹ̀ nà ọwọ́ burúkú, ó fẹ́ fi gba kíní burúkú fẹ́ kọ́ tìbọ̀ ẹ̀ lọ́wọ́, tó bá tìbọ̀ ẹ̀ lọ́wọ́ ìka ilé rẹ̀ bọ́. Nǹkan burúkú lè ṣẹlẹ̀, ohun burúkú lè máa jáde, ohun burúkú kó ohun burúkú máa jáde, ohun burúkú.
But
Mr. Tolú, ń gbọ́ yín.
Mo feel pé anytime tí mo bá wá síbí báyìí, inú yín máa ń dùn àti pé tí bá ń lọ, ẹ máa ń kí mi pé mo ṣe mo kú ìtọ́jú àbúrò yín. So kí ló fa gbogbo nǹkan tó ń ṣe?
Ká má purọ́, ká má jalè, mo like yín o. Mo like yín gan-an tẹ́lẹ̀. Nígbà tí ẹ mú kíní burúkú ìwọ inú ilé yìí wá, tẹ bá wá síbí lóòótọ́, ẹ máa ń ṣọmọlúàbí, ẹ máa ń túraká, inú mi dẹ̀ máa ń dùn torí àwọn èèyàn tèmi fẹ́ ní sàkání ẹ̀mí àti àbúrò mi nìyẹn. Ṣùgbọ́n gbàtẹ́ máa ba gbogbo ẹ̀ jẹ́, ẹ wá dé, ẹ yọ nǹkan burúkú wá, ẹ fẹ́ fi gbé ọmọ lọ ń bí ṣọmọ kékeré yìí. Ṣé ìwọ̀n ọmọdé nílé ṣó yẹ kẹ́ múrò eléyìí kúrò lábẹ́ àkàtà òbí ẹ̀? Ṣó yẹ? Ṣó yẹ?
Mummy, kí lẹ̀ ń sọ báyìí?
Kí ni máa ń járò ni?
Àǹtí mi, kí lẹ̀ ń sọ báyìí?
Kíngò.
Ṣé ẹ̀yin náà kò lè sọ fún mi pé kí n mú ọkùnrin gidi wálé? Mo lè mú ọkùnrin gidi wálé ń sẹ sọ pé ẹ̀ tún fẹ́lẹ̀. Ilé yìí ń ṣẹni tó ń wọ ṣù yàmàyàmà, kò wọ páàmù débí báyìí náà. Ẹ ṣàmọ̀ pé ó lówó lọ́wọ́, mọ́tò ẹ̀ náà tún wà ń tàbẹ̀ ṣe fẹ́ náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So kí ló tún wá fẹ́ fa pé kó tún bá fún mi
Ṣé mi ní kọkùnrin gidi wá mú ẹ kúrò nílé ni? Ṣé lé ní ìwọ lára ni?
Àǹtí mi, ẹ má bà ayé mi jẹ́. Ẹ má bà tèmi jẹ́.
Ìbínú ṣì sọ́hun.
Ó ń lọ, ó ń lọ, ó ń lọ.
Bẹ́ẹ̀ni sọ́sẹ̀!
Ó dorí ẹlẹ́ǹkejì.
Ìwọ́n ti wọ́n fi nǹkan mọ́mọ́ lọ́mọ́ mi lára bàbá mi.
Ó dorí ẹlẹ́ǹkejì.
Gbẹ́nu sọ̀hún o, gbẹ́nu sọ̀hún.
Tí bá understand yín, nǹkan tí ẹ̀ ń sọ fún mi ni wípé mo ò lè fẹ́.
Mo mọ̀ pé mójú ẹ mọ́ra. Bẹ́ẹ̀ ni.
Ah, ok, ìyẹn ò kí ń ṣe problem. Èmi gan ni mi ò lajúlẹ̀ kí n wo nǹkan gidi. Ọmọ yín ò kí ń ṣe gold now, kò dẹ̀ kí ń ṣe diamond.
Rárá, kò dára.
Tí kì bá dẹ̀ ń ṣòjò tó rọ̀ tó pẹ́ ẹlẹ́pọ̀ mẹ́díẹ̀, kò sí nǹkan tẹ́mi gan fẹ́ wá ṣe ń bí.
Kò ń ṣe white material. Bẹ́ẹ̀ ni.
Wàhálà tẹ́ fẹ́ fi pa ọmọ yín, tẹ́ fẹ́ fi rán lọ sọ́run, ẹ má fi rán èmi lọ sọ́run. Mo rántí pé mo wá sí ìbàyẹn níjẹta, mo gbé àwọn gift kan wá, ẹ jọ̀ọ́ bóyá kẹ́ bá mi lọ sókè, kẹ́ bá mi wá sí ìsàlẹ̀ padà.
Ìyẹn ẹ ọdún lè rí gift gbà, ìdí ti jẹ yẹn, ìdí ti jẹ. Àìkọ́ ọmọ ìrìn tẹ́tí rìn lára ọmọ yìí ti rìn kan.
Mo ṣáà ti gbọ́ nǹkan tí àǹtí ẹ sọ. Sórí àwọn ilé wọn ò fẹ́ fún ẹ rárá tó. Kó pè kó sun oorun mẹ́ta tó lọ máa ń sùn, kó mọ nǹkan tó fẹ́ fàyè ẹ̀ ṣe. Má jẹ́ kó bá yẹ ọmọ jẹ́ ló ṣe fún ara ẹ̀ ṣe.
Bọ̀dá yìí tún ṣàwó, wọ́n tún pọ̀fọ̀, wọ́n ní kò ṣe oṣù mẹ́ta tọ́wọ́ òṣì lọ.
Let me go. No, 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 let me.
Ẹ ṣe ẹkú dìde, ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé o. Ìfúradà ìfúradà oògùn àgbà. Ire ẹ náà ẹ náà ẹ kí ni ṣe fẹ́ Pariwo kọ́ ní kẹ́yìn ṣe máa lọ ní bí ẹ ti bá pariwo dúrátì yẹn ní wá ń dọ̀ mí. Kábíyèsí Ọlọ́run, bàbá mi ò ṣe, bàbá mi ò ṣe, bàbá mi ò ṣe o, mo dúpẹ́ oyin ká tó oyin ká òsì o, ẹ ṣé o. Pẹ̀lẹ́, òun ní tó mú ẹ̀rọ tí mo lọ ìṣó mi, ìṣó mi lé ká lọ dúpẹ́ lọ́wọ́.
Ah, how are you?
Ẹni fẹ́ rí mi, sir.
Oh, yes, yes. Sit down. Simisola. More like an angel. Ẹ ṣírí Simi, mo wà nínú èèyàn kan tí Ọlọ́run dá pé tó bá fẹ́ sọ̀rọ̀ kó má máa fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ. You know what I'm trying to say is I do not rigmarole. I go straight to the point. Láti day one tí mo ti fojú mi kàn ẹ́ báyìí, mo ti mọ̀ pé ọmọlúàbí wà lára ẹ̀. Kò dẹ̀ ń ṣe ọmọ kan tí a dá fún ìyà jẹ, no. Each time tí n bá ti rí ẹ, máa ń wò pé kí ló dé téèyàn ò kúkú ná owó sí orí ọmọdé yìí. Ẹni tọ́lọ́run bá fún lówó, tó bá rí ẹ, tó rí ẹwà tó wà lára ẹ, tí ò dẹ̀ náwó fún ẹ, Ọlọ́run lè fìbínú jùyàn sínú náà pé ó dẹ̀ ní owó, ó dẹ̀ rí ọmọ tó rẹwà báyìí, ó dẹ̀ náwó lé lórí. Ìyẹn lèmi wá fẹ́ ṣe torí mi fẹ́ kọ́lọ́run jù mí sínú náà. Oh yes, I want to spend money on you. I want you to live a good life. I want to take you to another level tó yẹ pé tó bá débẹ̀ gan kò ní wọ̀n ẹ̀ kó padà wá sílẹ̀ mọ́. Ṣùgbọ́n orúkọ bẹ́ẹ̀. The only way tí irú nǹkan bẹ́ẹ̀ fi lè ṣẹlẹ̀ ni tí èmi pẹ̀lú ẹ̀ ta bẹ̀rẹ̀ sí breathe the same air, ta bẹ̀rẹ̀ sí fi ara rora ní ìtàn ń pè ní kí wọ́n má sá fún mi, kí èmi má sá fún ẹ, torí pé wọ́n ní ara kì í sá fara. Ṣé you understand? Ó dẹ̀ máa gbádùn ilé ayé ẹ, kákàǹtẹ̀ ẹ̀ dẹ̀ máa kún lójoojúmọ́.
Ẹ wò, Daddy, mi ò ṣerú ọmọ bẹ́ẹ̀ yẹn. Mi ì ṣerú àwọn ọmọ tẹ́ pè mí. Kí mi àti yín jọ máa.
Sèmi.
Mi ò understand nǹkan tẹ́ ń sọ, sir.
Sèmi, ah ah, mo mọ ẹ́ ju bó ṣe mọ rẹ̀ lọ. Ọmọ ọlọ́jà ni ẹ tí ò gbọ́dọ̀ polówó.
Inú ayé jìn kò ṣe é nàgà wò, ara ayé la mọ̀ a ò mọ̀nú. Ayé àdẹ̀gà tún dá lágẹ̀mọ́, àfojúbánirẹ́ finú ṣèkà. Èdùwà nìkan ló lè mú ní kókó ayé já. Ló lè mú ní kókó ayé já o. Ó ṣókùnkùn tó ń báyé rìn nínú òkun. Wọ́n rìn nínú òkùnkùn. Àgọ́dọ̀ǹgbò inú ẹ̀tù ń bá ẹ̀tù Àgọ́dọ̀ǹgbò inú ẹ̀tù ń bá ẹ̀tù lọ. Kedere. Kedere o. Síbẹ̀síbẹ̀ ayé ṣókùnkùn. Ó ṣókùnkùn. Èdùwà nìkan ló lè fi ní mọ̀nà ayé. Ṣé bíbí tá a bá fi iyọ̀ sí?
Mo ti rí ẹ tán, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi báyìí. So èmi ò dẹ̀ wá lè fi ẹ́ lẹ̀ kó o máa lọ síta kí a máa jẹ bẹ́ẹ̀, wọ́n ò ní náwó fún ẹ ń ta. Tí o bá gbà, tó bá sọ pé okay, no problem, lọ́sàn-án lọ́sàn-án èmi á fún ẹ ní 1 million.
₦1 million.
Try me. No, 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 you try me. Ah, àbò kéré? Ó kéré àbí?
Ó kéré, sir.
1.5.
Ó kéré, sir.
Ó tún kéré. 2 million. Let's start with that.
2 million.
Wàá gbà pé Ọlọ́run ọba kì í wọ shirt. I'm telling you, try me. Tó bá gbà ń sìn, màá ní kó jẹ́ ká wọlé kí n transfer owó yẹn sí ẹ. Then I transfer any other thing that is transferable.
Wow.
Yeah, wow.
2 million naira.
Now. Now, now.
Okay, sir. But, Daddy, ìjọ mi ìfẹ́ kó wọ́n sí àǹtí mi jọ.
Ṣé wèrè lèmi ni? Ṣé mi gọ̀ débi pé màá wá pe àǹtí ẹ pé èmi àtàbúrò ẹ o, à ń jáde o, bí mo ṣe ń pa ẹ́ jẹ, mo ń pa àbúrò ẹ jẹ, mi ò ń ṣe wèrè now. I code like any other thing. Kò dẹ̀ sẹ́ni tó lè decipher.
Wow.
Oh God. Ó fẹ́ máa lọ sí yàrá dèmí kí n máa wọ̀ ẹ́ lọ, àbí? 2 million this afternoon, come on.
Wow.
Ó mẹ́kùn ní ká ló mẹ́kùn ní àwọn pé abala kudin. I want to see you go so that I can watch you from behind. Okay. All right. Aha. Oh yeah, me, oh yeah. Ọlọ́run ọlẹ́dàá mi. Go, go, go. Oh God. Let's go. Come on. And transfer the transferable. Oh my God. Uh-huh. Uh-huh. Ilé ayé mi, lọ́jọ́ tí mo ti ń dóbìnrin dùbúlẹ̀, mi ò enjoy ẹ̀ rí.
Èmi gan ò expect ẹ̀. Mi mọ̀ pé strong báyìí.
Ah, mo kó àwọn ìbọn yẹn, mo kì wọ́n sí àjà ni, wọ́n á mú wọn yìn ní kankan. Mi tí ì yìn kankan.
Ẹ ti ṣẹ́ mi ní gbogbo egungun yìí. Ẹ ti weak gbogbo bone mi.
Ìwọ ló jẹ́ kí n mọ̀ pé òróró làǹtí ẹ̀ tí mò ń la tẹ́lẹ̀. Ìwọ ló kán oyin sí mi lẹ́nu, ló jẹ́ kí n mọ̀ pé ó dùn ju bí èmi ṣe rò lọ, ó dùn sẹ́ẹ̀.
Ẹ̀rín nǹkan kan ń tẹ̀ kan lẹ̀ ní ẹ̀ ń tẹ̀ sójú ẹ̀ gbogbo direct.
Mi ò dẹrùn. Ó ní àwọn ìbọn tí mo ti kì sórí àjà, mo wá ń rí wọn kọ̀ọ̀kan láti yìn pa o. Mi tí ì yìn kankan fún ẹ.
Really?
Ah, mi tí ì yìn kankan fún ẹ.
Ká ti máa fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Owó tẹ́lẹ̀ máa send sí mi gan.
Wọ́n máa fún ẹ náà.
Ewo èsì ti ṣe sí mi. Mi lè wait láti receive alert yẹn.
Ìyẹn ló easy jù ní gbogbo nǹkan tí màá ṣe fún ẹ. Ṣé wàá rí kí n tó transfer owó yẹn sí ẹ, mo fẹ́ kó tún oyin yẹn kan sí mi lẹ́nu lẹ́ẹ̀kan sí.
Ìyẹn ò ní lè work.
Wá, àǹtí ẹ wò, kò lè wọlé.
Táǹtí mi bá wọlé gan.
Ẹni tó jẹ́ àrí patí yọ̀ ní ṣé bó ṣe wà yẹn, tí wọn bá tí ì máa palẹ̀ mọ́ ní patí kan máa tó àga kan máa kága kúrò, kò ní kúrò ńbẹ̀.
Ẹ má jẹ́ ká fẹnu lórí ọ̀rọ̀ lẹ́sùn tó bá dijọ́ mi, a máa continue.
Kò gbogbo tí ẹ̀ dé gan kò lè wá bá wa nù yàrá tiẹ̀, ṣebí yàrá tiẹ̀ la wà yìí, ṣé ó máa wá bọ̀ gbùrùgbùrù yàrá ẹ̀ ló máa bọ̀ irọ́.
Ó yẹ kí n understand pé torí owó yẹn gangan ló jẹ́ kí n ṣe gbogbo nǹkan tí mò ń ṣe yìí.
Ṣé wàá rí owó yẹn wọ́n wá kọ́yìn sí ọlá mi lẹ́ẹ̀kan sí wọn wá ríran wò. Nítorí mọ̀ irọ́ ló ń pa.
Ní sùúrù. Ní sùúrù. Mi ìsànú fún ẹ.
Ah! Ah!
Tani?
Ah! Ah! Ah!
Kí ni?
Kí ló ṣẹlẹ̀ ń bí?
Tani?
Ah! Hey! Mo kú wọn rẹ́ mọ́. Mo fi sọ ẹ̀yin.
Wọ́n náà dẹ̀ ń bojú èwo ní kíní.
Àǹtí sọ ẹ̀yin lè sọ fún mi pé kí ló jọ lójú mi.
Kí ló jọ lójú ẹ̀?
Ah! So nǹkan tẹ́ rí gangan leléyìí tẹ́ fi wò wípé kó má propose sí mi. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Oríṣiríṣi máa ń ṣẹlẹ̀ o. Ẹ wá sọ wí by the second hotel. Ẹ sọ ilé kejì, ẹ sọ the second hotel.
Ṣebí lèmi ni?
Ṣebí ilé yín ni?
Ṣé bára mi tó bá wù mí mo lè fi lé mi dá? Ẹ̀gbọ́n jẹ́ kí n gbé lọ sílé ọkọ mi ni.
Ẹ gbà mí. No one àti security máa sọ wípé aunty come here, aunty come here, aunty come here. Mo máa wò pé kí ló mean by that?
Kí ló wọ́n wẹ̀ wá bọ̀?
Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, sister, kò lè help yín.
Ẹwẹ́ la. Wo bọ́ ọjọ́ síbí jàre.
Kó wá síbo.
Kí ló ń ṣe léyìí?
Kó wá síbo.
Kí ló ń ṣe?
Ó yá.
Kọjá sí.
Ewele, ewele apple, òkè kí ẹ pọ̀.
Ewele apple. Ó tóbi tó yìí, ó ga jù.
Ọmọ gàngàn yín eléyìí.
Ẹ all my sexy ladies, pa wọ́n.
Pa wọ́n, kò máa jó tún pa wọ́n.
Ìwọ ti pa wọ́n báyìí.
Wọ́n da ilé ìlú wọn.
Wo ọ̀rẹ́, ọmọ kan tó máa ṣe tó bá délé, kọ́ra jẹ́ kó mọ̀ wípé ìwọ o ti fi inú ṣoyún fún wọn. Ló bá tán.
Àbí very simple, very very simple. Kan tí ò le ni.
Fún ọkọ àǹtí mi.
Ọkọ àǹtí ẹ̀.
Mo rò pọ́n ń dì.
Ah,
Ẹ wàá sílé ọ̀rẹ́ mi.
Ọkọ àǹtí bóyá sọ̀rọ̀ kan tí orí bó ṣe pù. Ọ̀gbẹ́ni.
Wàá sílé.
Ó mọ̀ ọ̀pọ̀ àǹtí ẹni kó tó máa gbé gbogbo ẹlẹ́ẹ̀fúnkẹ́ tó máa kò lábò.
Wo, ṣó fẹ́ gbọ́? Tó bá ti délé, kàn rọra farabalẹ̀ sọ fún wípé ìwọ o ò sì lóyún fún ló bá tán.
But ṣo realize pé ọkọ àǹtí mi ló ń sọ̀rọ̀ yẹn?
Ó fọ́n ni.
Oh, ẹ expect pé kí n sọ fún wọn pé mo lóyún àbí kí ló ń sọ?
Ọkọ àǹtí ẹ̀.
Ẹ gbà mí kẹ. Ọkọ àǹtí òṣì wo ni?
Ó tiẹ̀ mọ kankan.
Ẹ fọ.
Ẹ̀yin ladies, ẹ you understand nǹkan tí mo sọ.
Ní a fẹ́ understand.
Ṣé rí ẹ, àǹtí mi burú gan-an.
Mo rò pọ̀ ń di àǹtí ẹ̀ burú.
Ah, ó máa gbọ́.
Ìgbà tí wọ́n ń ṣí tán lẹ̀.
Kò mọ̀ ń gbà yẹn.
Ọkọ àǹtí ẹ̀ tó jẹ gbogbo mùdùnmùdùn.
You no know. Ẹ o! Bọ́dọ̀ ṣe wà ìbọn bẹ́ẹ̀ máa tíìkì mọ́ kí ní àǹtí ọkọ àǹtí ẹ̀ ní.
Ṣé o mọ̀ wípé mi mọ advice ẹ tẹ́lẹ̀ pé kó owó èèyàn kan ṣàn án tó máa máa gbowó lọ́wọ́ ẹ̀ tó máa fọmọ kan jù lórí? Ọlọ́run tí wàá bẹ ṣe sétí ilé ẹ̀ sábẹ́ òrùlé ẹ̀ ẹni tó tún lè bá sọ̀rọ̀ tó máa fọkàn balẹ̀, àbí kí ló rí mo sọ?
Ẹ òótọ́ ni, òótọ́ ni, you get am.
Congratulations, congratulations.
You get am.
Oh,
Wo, ṣé mo fún àǹtí mi burú gan ṣá? Tó bá gbọ́, ó máa pa mí ni.
lẹ́nu ẹ̀.
Kò tí ẹ gbọ́dọ̀ gbọ́ pé mo ṣerú ẹ̀. Ká máa tí wàá sọ pé mo lóyún.
Àǹtí ẹ̀ burú. Àǹtí ẹ̀ burú.
Ó burú o.
Ó dẹ̀ láǹkọ́lẹ̀ fọ́kọ ẹ̀.
Ó sú mi o, I tell you.
Wọ́n ń di eléyìí ṣá. Wò ṣàfàwà lówó.
Ah!
Ẹ́ mo wá wọ́n ni.
Fine. Ọlọ́run!
Ọmọ ìṣe kí
Ewé! Ewé! Wá!
ọ̀rẹ́ mi.
A máa lọ celebrate ẹ̀ lálẹ́.
Ọ̀rẹ́ olówó ni wá báyìí.
Ọlọ́run!
Ọ̀rẹ́ olówó.
Lẹ́bù tí wà ńlẹ̀, ẹrù tí wà ńlẹ̀.
You know, billionaire.
I'm happy.
No, Simi, wait, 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 relax. Kí ni nǹkan náà tó lè sọnù ilé tó ní ká máa bọ̀ ń tà ká máa sọ? Talk to me now.
Mi fẹ́ sọ.
What is the problem? Ah. Kí ló dé tó ń gbọ̀n?
Sir,
What?
the problem is I'm pregnant. Pregnant.
You're pregnant.
Yes, pregnant.
You're carrying my baby. So why are you shivering? It's a good news. It's a good thing. You pregnant for me. That's a very good thing now. You don't have to shiver. You don't have to be afraid. You are making me a father. That's what it means. Oh, no, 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 no. I don't want you to start being afraid or whatever. You should be happy because you have made me a happy man.
Let's look for something to do to this pregnancy.
There's nothing to do. Look, okay, okay.
Ohun tó ń tini lójú jolè lọ o, ó wà o.
Relax now, okay?
Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ tó ń fọ̀bẹ ẹ̀yìn jẹ́ ní níṣu.
Bá gbọ́ yín dáadáa, ẹni ẹ fẹ́ fẹ́ ọmọ. Àmọ́ mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan, ṣé ẹ mọ ìyá ẹ̀? Ẹ mọ ìyá ẹ̀. Mo wá fẹ́ gbà yín níyànjú. Mo fẹ́ kẹ́ ẹ lọ mọ ìyá ẹ̀ dáadáa. Kẹ́ ẹ mọ irú èèyàn tó jẹ́. Kẹ́ ẹ mọ irú ìwà tó ń hù. Ìgbà yẹn lẹ́sẹ̀ máa wá pinnu lọ́kàn yín pé a mo ṣetán láti fẹ́ ọmọ yìí. Torí Yorùbá bọ̀, wọ́n ní òwú ìyá gbọ̀n lọ́mọ ràn. Àmọ̀ràn mi ò jù bẹ́ẹ̀ lọ.
Fẹ̀kàn tẹ́lẹ̀ náà, èmi náà mo mọ orúkọ tí nǹkan ọ̀hún jẹ́ ká tó máa dà pé. Ibi tí mo ti pàdé òun gan kì í ṣe ọmọ tí mọ́mì tọ́ ló yẹ kí wọ́n pàdé mẹ́. Àmọ́ bí mo ṣe wà yìí, mo pàdé ẹ̀, mo wá rí oore lára ẹ̀. Ẹ sà, bí mo ṣe wà yìí, bí mo ṣe dàgbà tó yìí, obìnrin ò lóyún àárọ̀ dalẹ́ fún mi rí. Bẹ́ẹ̀ mo rí oore lára ẹ̀. She is carrying my baby. Mi ò lè tarú ọmọ bẹ́ẹ̀ dànù. Nǹkan tó bá máa gbà la máa fún. Gbogbo ìwà tó bá tí ò dáa tó wà lọ́wọ́ ẹ̀ la máa gbà kúrò, la máa tún ṣe. Á dẹ̀ máa ṣe dáadáa, á dẹ̀ wá ṣe ọmọ fẹ́yìn náà.
Ẹ ṣé, mo dúpẹ́. Èmi tiẹ̀ ń dúpẹ́ fọ́lọ́run. Bó tilẹ̀ jẹ́ pé mi ò yó, ebi ò pa mí, mo nítẹ́lọ́rùn. Tí ẹ bá ní ẹ fẹ́ fẹ́, Tèmi ní láti ṣàdúrà fún yín. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ìgbéyàwó yín ò ní dàrú.
Àmín, àmín.
Èrè ìgbéyàwó ẹ̀ rí i.
Àmín.
Lágbára Ọlọ́run, ilé yín ò dẹ̀ ní dàrú.
Àmín sà.
Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ní tí mo ní kẹ́ ẹ ṣe, ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe.
Ah, máa ṣe gbogbo area yẹn máa clean up.
Ọ̀dà. Ẹ táwa ẹ bá mi wá ẹlẹ́rìndòdò àbí omi kó bá.
Gbogbo tẹ bá tiẹ̀ ti fún wa la máa lè máa mú.
Ẹ ṣe.
Ẹ rà sà.
Ẹni àbáfẹ̀yìntì ká mú dídùn ọsàn tó ń fúnni ní kíkan mú. Ara la mọ̀ a ò mọ̀nú. Ẹni tó lójú ṣá lójú tí ó ojú tí ó mọ̀wọ́ ẹ̀ka gbọ́. Àfẹ̀yìn ara ẹ̀ lànà. Ẹni àlékún sí tó ń lẹ́jọ́ sí ní tó ń lẹ́jọ́ sí ní padà. Ajá bí ajá o. Ajá
Prince.
Ajá oníṣà ìjà o. Ajá.
Ẹ ti sùn ni.
Oh, yes.
Ó lẹ wá sùn sí báyìí lọ́sàn-án gbọ̀ngàn, ṣe we were supposed to be in the room together.
Yeah, true, òótọ́ ni. Ṣé mo sọ fún ẹ pé mò ń ṣe àwọn prayers kan? Àbí mi, mo sọ, mo ní mò ń.
Ẹ bá mi sọ prayers. I was actually getting dressed to go out.
Mo ní.
On the second thought, mo dẹ̀ wò pé òkè kìí ṣe faramọ́ ọkọ mi, mo dẹ̀ ní ẹ dẹ̀ rí pé mo bẹ̀rẹ̀ sí ní bọ́ṣọ, ẹ dẹ̀ dídí bọ́ọ̀lù wá dájú kò sí báyìí. You don't understand.
Torí gbogbo idán tó ń pa lókè, tí n bá ní kò yé mi, irọ́ ni mo pa, ó yé mi. Àmọ́ kí ni ò wá jẹ́ kí èmi náà fara mọ́ gbogbo bó ṣe ń ṣe yẹn ni pé mò ń gba àwọn àdúrà kan lọ́wọ́. Àdúrà yẹn dẹ̀ rè gẹ́gẹ́ bí instruction tán fún mi, ó yẹ kó lọ pẹ̀lú ààwẹ̀. You understand? Mo mọ̀ pé tí wọ́n bá dẹ̀ ti ń gbààwẹ̀, èèyàn ní fọwọ́ kan obìnrin, èèyàn ní ṣe kínní. Kí ni mo wá ń gbààwẹ̀ sí? Àwọn contract tó wà wájú wa tí a fẹ́ kó bọ́ sí. Wọ́n ní tí n bá fẹ́ kó tètè bọ́ sí, o kí n fi ààwẹ̀ àti àdúrà kí n fi tẹ nídìí. Èmi dẹ̀ rí pé ilé máa tún dájú kí àwọn lọ sí ilé babaláwo máa fẹjú káàkiri. Àmọ́ tó bá jẹ́ pé inú ilé ni èṣù náà máa ti wá dìde tí àdúrà òfin nígbà kí n kó sálẹ̀. Bó lè ṣe ń ṣe yẹn bí ìgbà tí èṣù fẹ́ mú mi dẹ́ṣẹ̀, mo á wá sí ìsàlẹ̀. Bó lè tún wá dé yìí náà kò tún dà torí ara mi ò gbọdọ̀ lé mọ́lẹ́gbẹ̀ẹ́. Mo pé àwẹ̀ máa bàjẹ́.
Wọ́n ẹ bá mi sọ̀rọ̀ àwẹ̀ kankan tẹ́lẹ̀ náà.
Wọ́n ní kí n má sọ fún ìyàwó ni, wọ́n ní kí n má sọ fún anybody.
Àti ìyàwó yín náà tàjọ ń gbénu ilé.
Ẹni wọ́n lẹ́ anybody pé mi ò gbọdọ̀ sọ fún anybody including my wife. Bí mo ṣe sọ fún ẹ ń sìn mi mọ̀ bóyá àwẹ̀ ti já báyìí.
Ṣáwẹ̀ Christian àbí ti Muslim?
Méjèèjì ni, méjì àgbà pọ̀.
Well, even at that, no. Wọ́n ní tí wọ́n bá ń gbàwẹ̀ lọ́wọ́, especially àwẹ̀ Muslim, pé tíyàwó yẹn bá sọ pé ó ti yá, kéèyàn ṣe ní sọ àgbẹ̀.
Ọ̀yá! Àwẹ̀ máa bàjẹ́, má ṣe, má jẹ́ ká ṣe báyìí náà. Bó ṣe fọwọ́ kàn mí yẹn, mẹ́ta ni màá fi gbà yípo báyìí. Yes now.
Ẹ̀ka ó kú ṣe ẹ̀ẹ́dẹ̀ kúkú gba ogun ẹ̀ pọ̀.
Ooo, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Tí contract yẹn ò bá bọ́ sí, màá mọ̀ pé wọ́n ló fà á o. Màá máa sọ títí máa títí ilé ayé ayé ni màá máa sọ pé mò ń gbàwẹ̀ yẹn. Wọ́n dẹ̀ sọ pé tóbìnrin bá fọwọ́ kàn mí kò ní bọ́ sí. Tí ò bá ti wá bọ́ sí ń sìn, màá mọ̀ pé wọ́n ló fà á. Mi ò ní tìtorí ẹ̀ já àwẹ̀ bẹ̀. Tí ò bá ti bọ́ sí, ìwọ ló fà á.
Sọ lẹ́nu nìyẹn o, sọ lẹ́nu ní ilé yìí o. Ẹni fi kíní báwọn jẹ́ tó ẹ̀kọ́ wá dídí sọ pé ẹ̀ ṣe kíní. Ẹ ṣáà má jẹ́ kó pẹ́ kó tó parí ẹ̀.
Rọra o. Yé àwẹ̀ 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 àwẹ̀.
Mo ṣubú ni sáwẹ̀ ní kẹ́ máa yẹ ìyàwó yín dìde.
Mo rí rẹ̀. Mo ti hẹ́ rọra o.
Ìbí wo ni kíní gan.
Rọra o. Kò yẹ dẹ́ máa jẹ̀bà lójoojúmọ́ ni. Lẹ́yìn máa jẹ̀bà lójoojúmọ́. Ìjọ ráìsì máa wá, ìjọ àmàlà, ìjọ àmàlà máa wá.
Mo fẹ́ jáde o.
Ẹ ó bẹ́tà, ó pè mí. Ó pè mí kó jáde, don't you know? You jáde, you jáde for me, good for me.
Mo ní ta ló fún ẹ lóyún? Ẹ ìjọba bínú, ṣé kò ṣe ọmọ wèrè ṣùbọ̀rọ̀ àyè ló fún ẹ lóyún? Ẹ because I don't understand you. The other one, ẹ kìnìkan kìnìkan, ẹjọ́ wèrè, ẹjọ́ tí o tí mi tẹ̀ fẹ́ sọ ló ní ẹ lára. So you could decide to go back to the idiot. And then he has impregnated you, and it is difficult for you to tell me who impregnated you because ojú ń tì ẹ́ láti sọ.
Because if not ni, I don't understand. Eh? A lè bá ẹ sọ títí. Má rìnrìn tí ó yẹ kó rìn, jẹ́ kó rí ẹ pé ilé ọkọ ìjà kó ẹ lójú, kó ẹ lójú, see your life. That's why it's difficult for you láti sọ fún wa nípa tó fún ẹ lóyún rè. Ìjọ ọ̀dà ta ló fún ẹ lóyún?
Èmi náà ti mọ̀ pé èèyàn kì í ṣòro. Torí ẹ̀ gangan ni mo ṣe tẹ̀lé ọ̀rọ̀ yẹn. Ṣé lẹ́ni tó fún mi ní oyún? Ó ní bastard money. Yeah, ṣé rí kò sí nǹkan tó fẹ́ nínú ìlú yìí tí ọwọ́ òkè tó.
Are you serious?
I'm telling you.
Ah ah, ilé tó wà sọ̀rọ̀ láti jọjọ yìí. Ìmọ̀ kó jọ mí tán báyìí ẹ̀ dà o.
Ẹ̀yin gangan ni mo fi wá jọ.
Ah ah, kí ló wá fi ń bò fún láti jọjọ yìí? Ó lè ní kí pánú ní mo lánúlẹ̀ ni. Ó ní bí láti jọjọ pẹ̀lú kò ṣe nǹkan tí ò dáa bí kò ṣẹ̀. Ó ṣẹ̀ náà sọ̀rọ̀ ta ló fẹ́ lóyún?
Ẹ ibẹ̀ yìí àgbà náà lè sọ wípé ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bọ́ kì í dànù àti wípé nǹkan tá a bá fi pamọ́ òun ló máa ń níyì.
Òun ló níyì o. Ah, òun ló sórí. Ó dàgbé òun mọ iyì tó ní lọ́wọ́ mi báyìí. So, spill the beans. Who is he?
Prince.
Prince. Ah, Prince Jídé Kòsọ́kọ́.
Ó yẹ kí n mọ̀ pé mi ò like nǹkan tó bá pupa. Nǹkan tó bá dúdú, tó bá síngbọnlẹ̀, tó ga dáadáa. Bá síngbọnlẹ̀.
Taste kan náà la ní nìyẹn.
Ah, irú ọkùnrin bẹ́ẹ̀ ni mo máa ń like.
Ó yá táwa lè nínú.
Mr. Adédìgbì.
Prince Ìkẹ́ọlá Adégbèdé ló fún lóyún.
Daddy.
Ó yà ẹ́ lẹ́nu, àbí? Má ṣe o. Ó tafà sókè, òye dòbòrí. Ó mọ̀ wípé bí ọba ayé ò bá rí ẹ, tọ̀run ń wò ẹ́. Ìjà ọ̀rọ̀ ńlá kan ni mo máa rí yín fún, ọ̀rọ̀ tí ò dẹ̀ gba ìjókòó ni, nítorí pé ó ń ká mi lára.
Sir. Ṣé kò lè sà?
Ẹ ṣe. Ṣe rí owó kan wà tí chairman tí wọ́n ní ká fi sí account kan, àti fowó yẹn síbẹ̀ ti pẹ́, ó kàn láì fallow in our account. And then èmi ní ìṣòro kékeré kan, mo fẹ́ dá ìyàwó mi lókòwò. Mo wá wò ó pé okay, since the chairman no need owó yẹn for now, mo fẹ́ yá so that kẹ́yìn kan bomi láṣìírí, kẹ́ support mi láti yá owó yẹn, and I promise very soon máa dá padà síbẹ̀.
Ọ̀gá lẹ jẹ́ sí mi. So mi mọ reason tẹ̀ ṣe wá tú gbérú ẹ̀ wá bá mi. Ẹ̀yin lẹ wà ní nkẹ́ owó yìí, ẹ̀yin lẹ accountant. So ẹ lè ṣe nǹkan tó bá wù yín pẹ̀lú owó yẹn sà.
Ẹ wo manager, Yorùbá sọ wípé aṣọ tó bá kángun sí eégún náà ń pè ní jẹ̀pẹ̀. You are the manager of this company. Ká tiẹ̀ sọ wípé ní hierarchy, bóyá accountant or whatever tí mo jẹ́, still náà mi ò gbọ́dọ̀ ṣe nǹkan kan láì jẹ́ kẹ́ mọ̀. I just want you to back me up.
Any point, sir. Torí yóò ní wà nídìí òru kó má rorò jẹ.
Exactly.
Nǹkan yẹn kan ni mo kàn máa advice sir.
Okay.
Pé tẹ́ bá ti lo owó yẹn, kí ẹ tètè dá padà kí chairman tó mọ̀.
Ah, ah. Trust me. Kíákíá ni.
Then you're free.
You know, téèyàn bá dá obìnrin lóko, ṣe mọ̀ kíákíá You know, and kíákíá òun náà á ti mọ̀ pé mo yá owó yẹn, á lè tètè dá padà.
Àwọn support èèyàn. Àgàgà kan tó wà máa ṣe cooperative.
Exactly.
That's good, sir.
Ẹ ṣeun gan ni.
Kọ́ ṣáà tètè dá padà.
Ah, kékeré ni.
Thank you, sir.
Ẹ ṣe gan.
Yes, sir. You're welcome, sir.
Thank you very much.
Yes, sir. Kọ́ tètè dá padà o, chairman.
Don't worry.
Ibi ilẹ̀ jókòó sí, ó yá yá yá, wọlé jẹ́yìn ti rẹ́dì. Yàrá lọ jẹun.
Wo, sórí ọ̀rọ̀ oúnjẹ tó ń sọ yìí, jẹ́ ká fi sẹ́gbẹ̀ẹ́ kan. Ó ti tó bí ọjọ́ 3 kan tí mo ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù. Ó dẹ̀ mọ̀ pé mo yáwó lọ́fíìsì láti fi bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù yẹn. So mo ti expect pé by now ó yẹ kó o ti máa mú nǹkan kan wá.
Ẹ tiẹ̀ jẹ́ ká gbọ́ràn jàre.
Adẹ́sọ ẹ̀ wakọ̀ owó, ẹ̀ wakọ̀ owó jẹ́ kẹ́tẹ́ máa kí kankan. Kí ló ń ṣe yín? Kí ló ṣẹlẹ̀ gangan? Lílẹ̀ kó sílẹ̀ gan. Àìmọye àwọn set tó ń dá ẹ̀wọ̀n lóko, kí lẹ kó lẹ̀ tẹ́jẹ̀ ní jẹ́ ká mí? Èló lẹ kó sílẹ̀ gan tẹ́ ní kí Sunny Adé wá kọrin fún yín?
Ah, ah, ah.
Ah, kí ló dé?
Má sọ ohun tó ń sọ yìí o, tó bá jáwàdà ni stop ẹ̀. Wait, chairman mi máa ti ń béèrè ọ̀rọ̀ owó yìí, ó ti ń jẹ lẹ́nu. Tí mo pa ẹ̀.
Kí ló kọ́ mi pẹ̀lú chairman yìí náà? Ṣé mi ni mo gbowó lọ́wọ́ chairman? Kí ni business mi? No, if you have problems at your workplace, do you have to come and involve me? So ẹ̀yin lè máa kọ́ fúyàwó lówó ni, ẹ̀yin lè máa kọ́ dáyàwó yín lókòwò ni. Ẹ tiẹ̀ ní tìjú rárá ni. A lè mí inú ilé, a lè mú kọ́ọ̀pù mọ́mí ká gbé kọ́ọ̀pù sílẹ̀, ẹ máa ní wá lára ẹ ọ̀kiri kankan. Please, if you are ready to eat, oúnjẹ yín wà nílé kẹ́ wá jẹun.
Ẹ bẹ̀tà sọ báyìí náà.
Excuse me jàre, báwo lẹ ṣe sọ? Ẹ lọ ká aṣọ tí mo sá jàre, káṣọ tó ṣe kínní. Tẹ bá ready kẹ́ wọlé lọ jẹun o, ready jẹun kẹ́ go to hell.
Ah, kí lọmọbìnrin yìí sọ lẹ́nu? Ah, gbèsè.
Ẹ má ṣe ha, Mr. Akànni. Ẹ má ṣe ha. Ẹ kò sọ fún mi pé ẹ fẹ́ lo owó yìí fúngbà díẹ̀ kẹ́ dá padà. Mo dẹ̀ sọ tó ń jọ yẹn, mo ní ẹ̀sà, ẹ make sure pé dá padà kọ́gà tó mọ̀, àfìgbà tẹ́jẹ́ kọ́gà mọ̀. Ẹ̀sà à ń bá ní tán káfa ní tán ya. Kò dẹ̀ sí reason tí mo ṣe dúró fún yín bí òun ṣe pé torí ibi tá a ti jọ wá olúmọ tó pa wá pọ̀ ni. Nísìnyí ọ̀gá ti mọ̀ báyìí. Ah, ẹ wo bí ẹ̀sà Fred àti Precious àti Jemima wọn wà nílé. Wọn ò jẹun láti bí 3 months torí pé àgbà salary. Tọ̀dọ̀ yìí ló dé affect.
Ẹ ó yé mi, ṣẹ́rí, ẹ̀yin náà lè máa túbọ̀ bá mi plead fọ́gà. Ṣẹ́rí, ẹ kàn fún mi ní little time. Ṣẹ́rí, ìyá yìí ti ń tu owó yẹn jọ, láìpẹ́ mo máa san padà.
Wàhálà ẹni point. Ah, wàhálà ẹni point.
Ẹ ṣé.
Bọ́ nǹkan yẹn kọ́ lẹ́kọ̀ọ́ máa ń ṣe fún mi. Ẹ yọ fún yín jáde, ẹ dá ẹ nọ́mbà governor. Lẹ́yìn náà pé governor pé wọ́n ti fẹ́ mú mi lọ station, ẹ wá gbà mí governor nìkan ní level tàbádé. Mi lè solicit fún yín mọ́.
Ah,
Ìjọ yẹn tẹ wá bíbá mo sọ fún yín, mo ní ọ̀gá lẹ́yìn gan jẹ́ sí mi. Ṣé mi ní kí n tó wá lọ bọ́ọ̀gá pé ẹ sà ọ̀gá ẹ fọ̀gá lẹ̀? Ibo lọ̀gá tí ń fọ̀gá lẹ̀?
ah, àánú mi náà lè máa ṣe. Àánú mi náà lè máa ṣe, ẹjọ́ tó lọ. Ìgbà díẹ̀.
Ẹ sà, ṣé my not good?
Mo mọ̀ wọ́n tó ń talẹ̀.
Ẹ̀hẹ́, ara lẹ̀ for the past 3 months àìtí balance wọn. Àwọn staff wọn kan àìnà wọn dẹ̀ ya wèrè gan. Ṣẹ́rí 500 tá a máa ń san lójoojúmọ́ yẹn, tí ó bá ti san báyìí, wọ́n máa ṣẹlẹ̀ fún ẹni. 3 months ẹ ṣe 500, 31 times 3 times 500.
Ọlọ́run á fún yín san. Ọlọ́run á fún yín san. Ẹ kàn ṣàánú mi lórí eléyìí.
Officer, officer, do your work. Yes, sir. Ẹ tẹ̀lé wọn, máa yọjú sí yín, sir.
It's okay.
Máa yọjú sí yín. Ẹ máa wo bíìm, sir.
Ìgbà tí mo ti ẹ̀wọ̀n dé ni mo gbọ́ pé o ti kó lọ sílé tó kọ́. Ṣé o rí ibi tó balẹ̀ ayé mi dé? Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Àmọ́ wo ibi tí ìwọ balẹ̀ ayé ara tiẹ̀ dé. Ìwọ pẹ̀lú ọmọ ẹ̀, ẹjọ́ ń fọkọ̀ kan náà. Ṣé ká sọ wípé ojú ẹ ló ń tàn ẹ́ ni? Àbí ìwọ ló ń tanra ẹ̀? Ẹ̀jẹ̀ le díẹ̀. Ẹ̀jẹ̀ tí ẹ le púpọ̀ ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kò wù mí kí n dá sí ọ̀rọ̀ ẹ̀ àtiwọ́ àtọmọ ẹ mọ́. Àmọ́ mi ò fẹ́ kó balẹ̀ ayé ọmọ yìí jẹ́, kó bàjẹ́ bó ṣe bá tiẹ̀ jẹ́. Torí mo mọ̀ pé ohun tá a bá fọn fún fèrè lè fèrè ń fọn jáde. Ó ṣe fún ẹ.
Babe, ah, kí ló dé náà? Eh? Ó kàn sùn sí ìgbà oúnjẹ paracetamol bí ẹni pé oúnjẹ suya. Kí ló ṣẹlẹ̀? Eh? Láti ìgbà tó ti dé, kí ló ṣẹlẹ̀? Why are you like this?
Kò yé mi náà jàre.
Okay.
I don't know.
Mo mọ̀ pé every time náà kọ́ ni tí èèyàn bá ti jáde lèèyàn máa ń wá òkè tó bá padà wálé. Sọ fún mi, ṣé o gba nǹkan tó ju level ẹ lọ́ngbà tó jáde? Ṣé o gbà sára ni?
Òfun ni, ṣé èmi wá jẹ́ baby, ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń gbà ni?
So kí ló dé wá ṣe é tó ń ṣe báyìí?
Nǹkan weak ni.
Kí ló jẹ́ mi tó lọ?
Mi ì dẹ̀ wá jẹ nǹkan kan.
Temperature ìyá ẹ̀, ṣé wàá lọ sí hospital?
Màá wà okay jàre.
Má sọ pé ó máa wà okay, o lè máa ṣe lè kó máa ṣe self medication lè. Eh, you need to go to the hospital.
Mo ti gbọ́, I'll be fine. I'll be fine.
You'll be fine. Tí bá máa fi wọnú ilé padà, mo fẹ́ rí ẹ kó máa rẹ́rìn-ín kó fò sókè. Hmm?
Mo ti gbọ́.
Okay, so I'll be right back. Pẹ̀lẹ́.
Okay, okay.
Eh? Ilé tó wá sùn kalẹ̀ báyìí, ah, inú ilé wà bọ́rìn o.
Pẹ̀lẹ́. Ìsìnkú mọ̀ ẹ́ sórí ọ̀rọ̀ ikú yìí kò sẹ́ni tí ò dùn. Múrewá.
Mo dẹ̀ sọ ọgbà yẹn o. Mo sọ kò dé, ó lè sọ pé orí mọ̀ ó kò lè fi mú di. Jẹ́ kí ìlú kó wà lọ sọ́sìpìtì kó dé mi lọ. Kó dé mi lọ ọgbà yẹn.
Kí ni wọ́n sọ pé ó ṣe gangan náà?
Mo sọ pé wọ́n lò ní. Wọ́n lò ní.
Yé!
Wọ́n fi ṣoògùn owó ni.
Ha! Wọ́n lọ fi ṣògùn owó kẹ̀. Èèyàn máa burú o.
Ṣé mi kan? Ṣé mi kan bí mo ṣe wà yìí? Ó lè dọ̀ lásìkò pé mo ti kú.
Ah!
Gbogbo pé mo ti kú.
Owó ni wọ́n náà tún sọ lẹ́nu yìí. O ò ní kú ikú kankan bí kò ṣe yíyẹ. Ikú kankan ò ní pa ẹ́.
Kò lè yẹ, kò lè yẹ.
Kò lè yé mi bí ti báwo.
Mo ṣe jókòó yìí, wọ́n ní mo ti ní HIV. Dókítà sọ wípé ó ní dẹ̀jẹ̀, so má tó má tẹ̀sí ẹ̀jẹ̀ mi, wọ́n ní mo ní HIV, so mi lè donate ẹ̀jẹ̀ fún.
Hey! Mákè, mákè.
No, let me kill myself.
No, stop crying. Kò ní ṣe ẹ́. Ṣùgbọ́n stop crying. Ah!
Ọyẹ́ ayé là kedere. Síbẹ̀síbẹ̀ ayé ṣókùnkùn.
Take things easy.
Èdùwà nìkan ló lè fi ní mọ̀nà ayé. Ẹ̀dá ènìyàn wà nínú ayé, ó lajú sílẹ̀ kedere. Ọ̀yẹ́ ayé là kedere síbẹ̀síbẹ̀ a ò rí iná ráyé. Ọjà òkùnkùn ṣàlàyé, orí la fi ń mèyí tá a máa ná. Inú ayé jìn kò ṣe é nàgà wò, ara ayé la mọ̀ a ò mọ̀nú. Ayé àdẹ̀gà tún dá lágẹ̀mọ́, àfojúbánirẹ́ finú ṣèkà. Èdùwà nìkan ló lè mú ní kókó ayé já. Ló lè mú ní kókó ayé já o. Ó ṣókùnkùn tó ń gbáyé rìn nínú òkùnkùn. Wọ́n rìn nínú òkùnkùn. Àgọ́dọ̀ǹgbò inú ẹ̀tù ń bá ẹ̀tù Àgọ́dọ̀ǹgbò inú ẹ̀tù ń bá Ọyẹ́ ayé là kedere. Kedere o. Síbẹ̀síbẹ̀ ayé ṣókùnkùn. Ó ṣókùnkùn. Èdùwà nìkan ló lè fi ní mọ̀nà ayé. Ṣé bíbi tá a bá fi iyọ̀ sí, ṣóun ló yẹ kó ṣomi sí. Ibi a bá ti bẹ́ẹ̀gì ò ló yẹ kó sì rúwé ṣẹ́ mọ́. Eku tó fà kàn sílẹ̀ tó ń jọbọ́, tẹnu ẹni ló fẹ́ gbọ́. Ẹni à ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́ ni yóò bá ara ẹ̀ jẹ́. Jẹ́jẹ́ láyé o, ẹ ṣayé rẹ̀. Ohun abáfòníṣe, ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀lá.